أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف سيدنا محمد وعلى آله وصحبه وسلم. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، لا حول ولا قوة إلا بالله العظيم. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, ọba tó ṣe sánmọ̀ tí ò yẹ̀ lé wa lórí, ọba tó ṣe ilẹ̀ tí ò rì mọ́ wa lẹ́sẹ̀, ọba tó lágbára lórí ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, kábíyọ̀sí, Allahu Akbar, ọba tó ju ọba lọ, ọba tó ju wípé ká ní kí adé pẹ́ lórí, ọba tó ju ká sọ wípé kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ọba tó máa ń gbé ọba mì, Allahu Akbar. A dúpẹ́ lọ́dọ̀ Allah Subhanahu wa Ta'ala tó tún ṣọ́ wa títí di àkókò yìí. Bí ọjọ́ 2 sẹ́yìn la dágbére wípé ìpàdé wa tún di ọjọ́ Thursday. Ọ̀pọ̀ la jọ dágbére irú nǹkan báyìí tàn sí láyé mọ́. Ọ̀pọ̀ la jọ dágbére tí hàn ní àǹfààní táwọn náà ò dẹ̀ gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀. A fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Allah Subhanahu wa Ta'ala ga ni. Allah Subhanahu wa Ta'ala tó wá ṣọ́ wa títí di ọjọ́ títí òní náà, òun ni ọba tí ọpẹ́ tọ́ sí, òun ni ọba tí ìyìn tọ́ sí, òun ni ọba tí gbogbo ògo tọ́ sí. Alhamdulillahi lórí ọmọ, adúpẹ́ lórí ọkọ, lórí aya, lórí jíjẹ mímu, lórí èròǹgbà wa, lórí iṣẹ́ wa, lórí mímítà mi, lórí wípé a sọ wípé sàlámù àlékún, ọ̀pọ̀ ló tiẹ̀ fẹ́ sọ́gan tí ò rí wí. Allahu Akbar, adúpẹ́ lọ́dọ̀ Allah, adúpẹ́ lọ́dọ̀ Allah, Allah Subhanahu wa Ta'ala, kọ́lọ́run wa gba ọpẹ́ wa. Àwa ti ara Allah Subhanahu wa Ta'ala, akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ìgẹ̀ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tọ́lọ́run rán sí wa wípé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán re náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, ibi tí ẹ ti ń wò mí, àtẹ̀yin tẹ́ máa wò wá létà, àtẹ̀yin tẹ́ tún máa wò wá lọ́jọ́ iwájú. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ẹ àbámọ̀ kí n jẹ́ ta wo irú program báyìí, àbí Allah Subhanahu wa Ta'ala kó má ṣẹlẹ̀ sí wa. Àwọn sheik wa, àwọn mọ́mì wa, àwọn alájà wa, àtẹ̀mí náà, àbí Allah Subhanahu wa Ta'ala kó má jẹ́ ká ṣì wí. Ẹ̀yin tẹ́ wá fẹ́ gbọ́ wa náà, kẹ́yìn náà má wá ṣì wá gbọ́. Àpadà sí aburú, gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, kò ń ṣe pé lówó kò lówó mọ́, kò ń ṣe pé ó bímọ kò bímọ mọ́, kò ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́, bí òun ṣe pé ó ti wà nínú ẹ̀sìn Islam, ó wá lóun ò ṣe mọ́. Àbí Allah Subhanahu wa Ta'ala kó má fi kan èmi àti yín. Àárín àwa àti Ọlọ́run náà kó má wá bàjẹ́, àárín àwa àti àwọn olólùfẹ́ wa kó má bàjẹ́, kó má dàrú. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ kò tí ì yí padà, Dr. Zabby Talk Show ní àti ìlú UK, ní ìlú Newcastle. Ẹ a wá dúpẹ́ lọ́wọ́ àwọn sheik wa tí a pè tán jẹ́ wa láti Dallas, láti Amẹ́ríkà. Alhamdulillahi Rabbil Alamin. Kí Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san olóore tó pọ̀. Ibi tán fọkàn re sí kọ́lọ́n jọ ń bóore pàdé, ibi tán fọkàn re sí kọ́ ń bóore pàdé. Àti àwọn mọ́mì wa náà, àwọn alájà wa láti odindi Amẹ́ríkà náà láti tẹ balloon lọ́kọ̀ wípé kán lọ wá kán darapọ̀ mọ́ wa nínú ìlú UK. Imagine, àwọn méjìlá gbé wá láti odindi Amẹ́ríkà wípé kán wá darapọ̀ mọ́ wa. A wá dúpẹ́ lọ́dọ̀ Allah Subhanahu wa Ta'ala tí à ń pe alájà. In short, a fẹ́ lè sọ pé every two two weeks la máa ń pè wọ́n, tán dẹ̀ ń jẹ́ wa, tán ń ro ti Ọlọ́run mọ́ wa lára, torí tọlọ́run náà rò. Ṣé ti ipò ni, ṣé tẹgbẹ́ ni, ṣé ti kí la fẹ́ pè é ni? Alihamdulilayi, ọ wo ọlá Ọlọ́run, ọ rẹra wọn lẹ̀. Á wá bẹ Ọlọ́run kó bá wa gbé wọn ga, kó gbá àwọn ọmọ wọn ga. Gbogbo nǹkan tó jáde látara wọn, ètò mi àti etí òmí, kọ́wọ́ ìbànújẹ́ kó má kàn láéláé, àti gbogbo wa náà láti tóbi Ọlọ́run. Ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Àwọn náà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Àwọn á tún wá introduce ara wọn sí wa ju bí èmi ṣe sọ lọ. A kọ́kọ́ máa bẹ̀rẹ̀ láti orí àwọn sheik wa. Sheik, salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ dẹ̀ kújọ́ mẹ́ta.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ kú ètò.
Yes sir.
Ṣé lè sọ bí tẹ́tí darapọ̀ mọ́ wa àti àwọn ibì kọ̀ọ̀kan tí àwọn èèyàn náà lè, because àwọn ẹlòmíì lè máa wò yín pé ó dàbí pé mo mọ ìmáàmù yìí. Ẹ bá wa introduce ara yín ní ṣókí díẹ̀, ẹ má bínú sà, so that wọn ò ní lè fi ọmọ, wọn ò ní lè gbé kan sí kan kán máa wí pé, ah, bóyá ẹni tí mo mọ̀ ni, bóyá ẹni tí mi bọ̀, wọ́n máa ti, ah, no, yeah, that is true, ẹni yìí olóòótọ́ ni, ìmáàmù mi ni. Bisimilahi sà.
Alhamdulillah. Imam Abdulkudus Oritola láti ìlú Dallas. Èmi ni Imam Nigeria Muslim Association of Dallas ní Dallas Fort Worth, Texas.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Alájà, ẹ introduce ara yín o ká tó máa bètò lọ lóní pẹrẹwu. Ó yá, ó yá, ẹ introduce ara yín mà. Salamu alaikum mà.
Èmi ní tí tòótọ́, Alájà Bọ́lá Jíbọ́lá, ẹ ti mọ̀, ìyá ètò, wellness practitioner all the way from US. A dúpẹ́ fọ́lọ́run, alhamdulillah. Ẹ máa bá wa lọ lórí ètò. Salamu alaikum.
Alhamdulillahi rabbil alamin. Now, bisimilahi, ká má gbà yín ní àkókò torí pé mi tiẹ̀ nígbà yín lákòókò torí pé owó flight, charter flight tá fi invite yín wá yẹn, ẹ lè ẹ dẹ̀ máa tún lè fẹ́ padà ń sìn, mi ò ní fẹ́ jẹ́ kẹ́ charge mi much. Ètò tá fẹ́ ẹ topic tá fẹ́ gbéwò lọ́jọ́ títí òní, ó jẹ́ topic tó lágbára gan, ó lágbára, ó heavy, ó dẹ̀ ó ti tún lè ṣe gan. Mo according to bí Yorùbá ṣe máa ń sọ, mo dá sọ ni, mi ò fẹ́ sọ ẹ ọdún sáà, mo dá sọ pé ó ti tún lè ṣe gan ní Europe yìí, tó dẹ̀ jẹ́ wípé ojoojúmọ́ di bí mo ń sọ̀rọ̀ yìí, ó ń gbomi jó lójú àwọn èèyàn. Bọ́kùnrin ṣe ń kábàámọ̀, bẹ́ẹ̀ náà lobìnrin ń kábàámọ̀. Ìyẹn la wá ní ká gbé wá sí orí ètò wípé ká jọ ká tún béèrè lọ́wọ́ ẹ̀yin daddy wa àtẹ̀yin mummy wa tá a ti jọ wà nínú ìlú òyìnbó yìí wípé kí ló lè fa nǹkan yìí, benefit wo ló wà ńbẹ̀, challenges wo ló wà ńbẹ̀ nínú wípé ká lọ mú ìyàwó wá láti Áfíríkà. Ẹlòmíín náà mú ọkọ wá láti Áfíríkà náà tó jẹ́ wípé ó padà wá kábàámọ̀ ni. Tá bá ní ká wá wò wípé ká wá ká gbá research lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a máa wá rí wípé tá bá ní nínú 100% ẹni tó lọ mú ìyàwó wá láti Áfíríkà, a máa rí wípé bóyá bíi 90 ló ń kábàámọ̀. Kí ló lè farú nǹkan báyìí? Bẹ́ẹ̀ náà lobìnrin tó lọ mọ́kọ wá láti Áfíríkà tó jẹ́ wípé 99.9 kan ló ń kábàámọ̀. Kí ló lè farú àwọn nǹkan yìí? Àti wípé irú àwọn message wo la tún lè pass sáwọn èèyàn, because àwọn tó fẹ́ ṣe náà ṣì wà. Ẹ̀rù ń bà àwọn èèyàn láti ṣe, ẹ̀rù ń bà àwọn èèyàn. In short, àwọn ẹlòmíì gan ń sìn lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wá lọ wọ́n pè ní àwọn ọmọ ìlú wa ni mò ń sọ o, láwọn Nigerians tí mo ti gbọ́, tí mo ti rí ń sìn, wọ́n tún wá lọ prefer láti lọ mú àwọn èèyàn wá láti bíi Togo ju pé kán wá mú èèyàn wá láti Nàìjíríà. Kẹ́ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn, ibi tó ń wọ́ lọ ń sìn. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Now, Sheikh, màá kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ bá wa dá sí i wípé kí ni difference nínú wípé kéèyàn mú èèyàn wá, ṣé culture wa ló fà á ni o, tàbí traditional something wa òun ló jẹ́ kí àwọn nǹkan yẹn kó tiẹ̀ kọ́kọ́ wọ́ láti ilẹ̀ náà, wípé ọ̀rọ̀ ọkọ àti mo lọ múyàwó wá láti Nàìjíríà? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn. Bisimilahi sir.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. Dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ọba tí ọ̀rọ̀ rẹ̀ tó jẹ wá lógún, ọba tí ó fi ọ̀nà mọ̀ wá, Ọlọ́run kí ó má ṣì wá lọ́nà.
Àmín.
Àlékún bòore àti àjẹjẹtọ́ rẹ̀ kó máa gbé fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn aráalé wọn àtàwọn sàhábà.
Sallallahu alaihi wasallam.
Ìbéèrè tí olóòtú béèrè, ìbéèrè ńlá ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí yóò máa jẹ́ ìtọ́nà wa, òun náà ni Quran àti hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí Ànábì sallallahu alaihi wasallam, tí àwọn sàhábà wa bá Ànábì, tí wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ kùdìẹ̀kudiẹ ó wà nínú bí ilé tí ń tò, tí wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tó fẹ́yàwó ó ń forí ṣánpọ́n, Àwọn tí wọ́n lọ́kọ wọn ò gbádùn ọkọ. Wọ́n wá béèrè lọ́wọ́ Ànábì pé báwo gangan la ti fẹ́yàwó?
Sallallahu alaihi
Ànábì sallallahu alaihi wasallam tunkahu al-mar'atu li arba'in: limaliha wa li jamaliha wa li hasabiha wa li diniha, fadfar bidhati din tarbat yadak. Ànábì ní tẹ bá wò ó sáà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń torí nǹkan mẹ́rin kan fẹ́yàwó. Ànábì ní tẹ bá ti rí kan nínú nǹkan mẹ́rin yìí pé ẹ fẹ́yàwó. Ó ní àwọn èèyàn máa ń torí nǹkan mẹ́rin yìí lọ́ máa fi ń fẹ́yàwó, lọ́ máa fi ń lọ́kọ. Wọ́n ní lè má lè á bóyá ẹni tí ó ń wọ́kọ yẹn olówó ní wá lọ́kọ, àbẹ̀ni tó ń wáyàwó ẹni tó ti rọrọ̀ lóbìnrin ní wá. Líjà má lè á bóyá ẹni tó fẹ́ fọ́kọ, bóyá ẹni tó dùn ún rí lójú ni ó jẹ́ ògóńgó gbogbo nǹkan tóun náà ń wá, àbí ẹni lọ́kùnrin tó ń wáyàwó kó jẹ́ pé ẹni tó jẹ́ pé tó bá ti rí báyìí ojú ẹ̀ gún régé, òun náà lòun náà ń wá. Wàlẹ̀ àṣẹ́bìá, àbí kó jẹ́ pé ẹni tó jẹ́ pé ayé lè pè mọ́ọ̀yàn ní pé à ọmọ oníran ni, ọmọ oníbìí ni, ọmọ olórúkọ ńlá ni, bàbá rẹ̀ ní báyìí báyìí, ìyá rẹ̀ ní báyìí báyìí. Ó ń bẹ fọkùnrin bẹ́ẹ̀, ó ń bẹ fọbìnrin bẹ́ẹ̀, nítorí status, nítorí feeling, nítorí important, nítorí bí wọ́n ṣe fẹ́ rí nínú àwùjọ. Ànábì wa ní wálìdí nìha, Ànábì wa ní àwọn tó máa ń torí ẹ̀, a tó máa ń torí ẹ̀sìn, a tó máa fi ń fẹ́ ọkọ, a máa fi ń fẹ́yàwó. Ànábì wa ní fásitì bidhati dín taribat yadak.
Wọ́n tún wá lọ prefer láti lọ mú àwọn èèyàn wá.
Gbogbo ẹni tó bá ti rí tí ó bá lẹ́sìn nínú gbogbo irúfẹ́ obìnrin àbọ́kùnrin tó ń wá, kó dì í mú ṣinṣin, kó má jò bọ́. Dábàá wá wo kí ni ratio àwọn èèyàn tí wọ́n ń torí ẹ̀sìn fẹ́ ọkọ, tó ń torí ẹ̀sìn fẹ́ yàwó, ó kéré jọjọ sáwọn tí wọ́n ń torí ẹwà fẹ́ ọkọ, tó ń torí ẹwà fẹ́ yàwó. Ó kéré jọjọ sáwọn tí wọ́n ń torí status àti career fẹ́ ọkọ, tó ń torí ẹ̀ fẹ́ yàwó. À ń gbàgbé fẹ́ ọkọ tó ń torí ẹ̀sìn fẹ́ yàwó, ó kéré jọjọ sáwọn tí wọ́n ń torí. Ṣùgbọ́n kíyàn ṣoríire látara iṣẹ́ Ọlọ́run ló ní. Ọlọ́run má jẹ́ kí a tàràkà láyé, Ọlọ́run má jẹ́ a tàràkà lálẹ́ kìá ọmọ. Àwọn nǹkan kan wà tó yẹ kó important láyé, àwọn nǹkan kan wà tó yẹ kó kò important. Ṣùgbọ́n ó dàbí pé a máa ń fi emphasis lórí àwọn nǹkan tí ó wà so important. A dẹ̀ máa ń fi little credence àti importance nǹkan tó wà very very important. Ìtọ́kọ̀ bàbá ṣe ń dàgbà sí, la máa realize pé religion ó wà very very important. Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ti pilẹ̀ ilé gan kò jẹ́ kí ọkùnrin àti obìnrin mójúṣe kí wọ́n tó wọnú ìyàwó. Tá bá wo àwọn tí wọ́n ń lọ sí Nàìjíríà tó ń lọ mú ọkọ wá, tó lọ mú ìyàwó wá, àwọn striking stories la máa ń gbọ́. Ẹ lè béèrè pé òkè báwo wá ni ẹ ṣe tẹ bá béèrè lọ́wọ́ pé báwo lẹ ṣe wá pàdé ara yín. Èèyàn kan lè sọ pé à nígbà tí mo lọ Nàìjíríà ni àbúrò mi obìnrin àbí cousin mi obìnrin, ọ̀rẹ́ ẹ̀ kan wá wá, bí mo ṣe rí báyìí spirit ẹ̀ kọ́ fà mọ́ mi ni. Mo wá ní pẹ̀lú ògo Ọlọ́run èèyàn tó máa fẹ́ nìyí. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́n pé báwo lẹ ṣe wá pàdé ara yín? Ẹ mo lọ kíyàn kan ni, àwọn náà wá invite yàn kan. Níbi àti wá ń sọ̀rọ̀, mo wá rí pé a ní so much similarities. Mo wá gba nọ́mbà ẹ̀, àwa ń communicate, mo wá file fún ó wá wá. Tàbá tún béèrè pé ah báwo lẹ tún ṣe pàdé ara yín? Ah, a rí profile ara wa lórí Facebook ni a bá connect, nítorí pé àfẹ́ káwọn èèyàn kan link wa. Tẹ́lẹ̀ wo kí ni àwọn nǹkan tí wọ́n ń jẹ́ májẹ̀mú bá ti ń níyàwó. Ànábì sallallahu alaihi wasallam ó ní láàlìkà láàlìkà kò sí nǹkan tó ń pè ní ìgbéyàwó illa bi wali, àyàfi ká ní ìyọ̀ǹda bàbá àtìyá tí ó bí obìnrin.
Sallallahu alaihi wasallam.
Wọ̀sọ̀dàk, ká sì rí ọkùnrin tó tó ọkùnrin tí ó mọ ojúṣe àti ẹ̀tọ́, tí ó sanwó ọ̀yà fóbìnrin láti fi jẹ́ kí obìnrin di ẹlẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ̀bùn látọ̀dọ̀ ọkùnrin sóbìnrin ni, kì í ṣe owó tí wọ́n fi ń ra obìnrin. Wọ̀ṣà ìdẹ́yìn àdìlẹ́yìn, ká tún rí àwọn ẹlẹ́rìí méjì tí wọ́n jẹ́ olódodo. Aníkẹ́wá ní condition kẹrin tá fi ń níyàwó, tá fi ń lọ́kọ, òun ni obìnrin ní ó wà lọ́dọ̀ ẹ̀, al-ijab wal-qabul. Ọkùnrin, òun tí wọ́n ń pè ní offer and acceptance. Ọkùnrin ní dẹnu kóbìnrin, kóbìnrin gbọ́ kó sì gbà. A sì rí inú súnà náà tóbìnrin tó ń tọkùnrin hùn tóun náà dẹnu kọ ọkùnrin, gẹ́gẹ́ bí sórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Tí wọ́n rán Warqa bun Nawfal kó lọ bá wọn bá àwọn ẹbí Ànábì sallallahu alaihi wasallam, tó jẹ́ uncle fún Sayyidatina ìyá ńlá wa Khadija, tí wọ́n fi wá wú ànábì sallallahu alaihi wasallam, tó fi wá di ń pé ànábì wá fẹ́ Sayyidatina Khadija radiyallahu anha. Ọlọ́run kó bá wa bùkún kẹ́ gbogbo wọn. Kélé kó máa jẹ́ introduction lórí pé báwo gan làwọn èèyàn ṣe pilẹ̀ rẹ̀. Àwọn problem ni, but Yorùbá máa ń pòwe kan, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ẹ wò, ìsàlẹ̀ ló ti wọ̀ náà. Báwo gangan ni wọ́n ti pàdé ara wọn? Kí làníyàn tí wọ́n fi fẹ́ ara wọn? Kí làwọn nǹkan tí wọ́n ti síwájú? Kí ló important kó tó di pé wọ́n di lọ́kọláya? So màá dúró ńbẹ̀ kí àwọn alájà náà bá dá sí. Salamu alaikum.
Alaikum salam wa rahmatullahi.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh ma o. Kẹ bá wa ẹ bá wa dá sí nǹkan tí àwọn imam táwọn náà sọ yẹn.
Auzubillahi minash Bismillahirrahmanirrahim. Alhamdulillah, alhamdulillah. Àwọn imam wa, wọ́n kò tán pátápátá pátápátá pátá. In fact, bí wọ́n ṣe tọ́ wa sí ọ̀nà náà nìyẹn pé tá a bá ti torí ẹwà, ká ti torí bíbí re, àbí ká ti torí ẹ̀sìn ká fi fẹ́ obìnrin. Èmi lè máa ń sọ pé bákan náà ni kórí fún ọkùnrin. Ó máa ṣeé ṣe kó má jẹ́ ẹwà, kó jẹ́ pé ibi tán ti bí ni òun náà ní ká wò. Ṣùgbọ́n a ti mọ̀ pé ọ̀rọ̀ yìí ti wọ́, ó ti wọ́ kọjá wíwọ́, kò dẹ̀ ń ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ń wọ́ náà. Ṣùgbọ́n kò sí ẹni tó fẹ́ dàbí pé wọ́n ń tẹ̀lé òfin àti ìlànà bí Islam ṣe kọ́ wa, the institution of premarital and marriage in Islam ni bá pè òun ni pé if we meet on Facebook, we marry on Twitter láwa ní current affairs báyìí sìn. So àti pé tá a bá tó wá lọ mú wọn wá láti ilé iṣẹ́ mọ̀ pé yẹn tú ó dàbí pé yẹn tún bomi sọ́bẹ̀ tó ṣàn tẹ́lẹ̀ ni, ó ti di ìpàdé mi ní gúnpá. So ibẹ̀ ni wọ́n á fi sí fún next topic wa. Bismillah.
Alhamdulilayi. Imam, as ó dàbí pé ẹ̀yin la máa fẹ́ máa da orí mọ́ọ̀chì, máa fẹ́ máa darí ẹ̀ sọ́dọ̀ yín mọ́ọ̀chì. Ǹjẹ́ lè tiẹ̀ lọ sọ fún wa bóyá ẹ lè mọ̀, bóyá ẹ lè gbọ́, bóyá ẹ ti gbọ́ rí ni o, wípé kí ni ìdí tó fi jẹ́ pé àwọn ọkùnrin Áfíríkà wa, wọ́n prefer láti lọ mú èèyàn wá láti Áfíríkà ju wípé kán fẹ́ èèyàn ní bíbá yìí lọ? Bismillah sir.
Alhamdulillahi rabbil alamin. Ìbéèrè tí ó dá ní olóòtú béèrè. Àkọ́kọ́ náà, al-insana aduwwu ma jahalahu. Ẹ̀rẹ́yàn ọ̀tá nǹkan tí ò mọ̀ ló máa ń sábà jẹ́. If you don't have the mind to want to expose yourself to something, you automatically come up with a lot of assumptions lórí bí nǹkan bá ṣe rí. A máa ń nígbàgbọ́ nínú àwọn ọkùnrin tí wọ́n bí sí Nàìjíríà ní pé àwọn obìnrin Nàìjíríà ńkọ́, wọ́n ní ọ̀yàyà ju àwọn tí wọ́n bí sí Amẹ́ríkà bí ní Yúróòpù lọ. Wọ́n mọlé tọ́jú jù wọ́n lọ, wọ́n mọ ẹ̀tọ́ ọkọ ju àwọn tí wọ́n bí sí Yúróòpù lọ, wọ́n sì ní ẹ̀kọ́ ju àwọn tí wọ́n bí sí Yúróòpù lọ. Mentality táwọn kan ní nìyẹn pé àwọn sì ń fẹ́ kọ́mọ wọn náà gbọ́ èdè táwọn ń sọ, àwọn wà lọ́mọ ẹni tí ó gbọ́ èdè àwọn wá, so àwọn ara àwọn yóò ṣe kíni, yóò ṣe dọ́gba. Ṣùgbọ́n a máa ń gbàgbé nǹkan kan, òun náà ni pé ọmọ tí wọ́n bí sí Amẹ́ríkà bíi tí wọ́n bí sí Europe, bàbá rẹ̀ Nàìjíríà nìyí, ìyá rẹ̀ Nàìjíríà nìyí. Environment ló yàtọ̀, condition tí a fi ń tọ́mọ kò yàtọ̀ ní Áfíríkà àti ní Europe àti ní Amẹ́ríkà. Nítorí pé mentality nǹkan tí bàbá tó Áfíríkà máa gbà náà ni bàbá Nàìjíríà tó wà ní Europe máa gbà, òun náà ni bàbá tó wà ní Amẹ́ríkà náà máa gbà. À ń gbàgbé yẹn. Àwọn ọmọ tí wọ́n jẹ́ obìnrin tí wọ́n bí sílẹ̀ yìí, wọ́n lè má lè sọ èdè wa kó yọ̀ lẹ́nu bíi tiwa, ṣùgbọ́n àwọn míì wà ní wọn tó yẹ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ dáadáa, wọ́n lè má lè sọ ni, wọ́n sì ní ẹ̀kọ́, wọ́n sì níwà. Tí a bá sọ pé àwọn tí wọ́n bí síbí wọn ò jọ wá, àwọn tí wọ́n bí sí Europe wọn ò jọ wá, àwọn tí wọ́n bí sí Áfíríkà ní dédé ìwà wa jọ ṣe dédé ara wọn. Àwọn tí wọ́n bí síbí, ṣé tí wọ́n bá dàgbà, tí wọ́n bá tó lọ kọ́ lọ, ṣé ká lọ dà wọ́n sákìtàn ni?
Allah.
Gbogbo wa la láti understand pé The things that are common between us ó pọ̀ ju the things that separate us lọ. Commonalities ta ní ó pọ̀ ju nǹkan tí a ní lọ. Tá bá dẹ̀ farabalẹ̀, wọ́n ní tójú bá farabalẹ̀ yóò ṣe kí ni, yóò rí mú. Mo fẹ́ sọ fún yín pé àwọn ọmọ tí wọ́n bí sí Europe àti America, wọ́n dùn ún mold ju àwọn tí wọ́n bí sí Nàìjíríà lọ nígbà táwa yìí. Mi ò sọ tàtẹ̀yìnwá o. Tàtẹ̀yìnwá, àwọn tí a bá wọ́n jupájú sẹ́lẹ̀ fọlọ́hún lára àwọn ọkọ wọn. Ṣùgbọ́n àwọn ti sìn wọ́n ní ète nú ju àwọn tí wọ́n fẹ́ gbé wọn lé lọ, lọ́kùnrin àti lóbìnrin ni o. Nítorí pé àníyàn tó ní kálukú fi ń wá sílùú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì ti lẹ́ni tó yẹ pé ó ti ń bá sọ̀rọ̀ kó tó di pé ọjà kúlẹ̀. Nígbà tó bá padà dé Amẹ́ríkà, tó bá padà dé Europe, ẹni tó ti fílẹ̀ 20 years ago ló máa connect pẹ̀lú. Oríṣiríṣi stories là ń gbọ́, oríṣiríṣi cases là ń rí. Ṣùgbọ́n àwa ní ká mọ̀ láàrin ara wa pé kóníkálùkù, gẹ́gẹ́ bí máa ń sọ fáwọn èèyàn wa, tẹ bá fẹ́ ṣèyàwó, tẹ bá fẹ́ lọ́kọ, ìwọ tó fẹ́ níyàwó, kọ́kọ́ lọ kọ àwọn qualities tó ní kọ́lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tó ń wá lára obìnrin kọ́lẹ̀ sí ẹ̀gbẹ́ ara wọn ni kọ́kọ́ sí o. Tí nǹkan tí ìwọ náà ní láti offer tó bá kéré sí nǹkan tó ń wá, alábòsí ni, because you are trying to have what you don't have to give. You can't give what you don't have.
That's true.
As a result of that, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá nǹkan tóun gan fún rẹ̀ ò lè offer. So that is a mismatch right there. Tóbìnrin náà tó fẹ́ ní ọkọ, kóun náà wẹ́n tóun náà fẹ́ fẹ́, má bèèzẹ̀ lórí pé ó wà l'Amẹ́ríkà. Àti pé irọ́ pọ̀ nígbà tá a wà yìí, packaging ni. Bọ́kùnrin ṣe package rẹ̀ lóbìnrin package rẹ̀. Àti rí cases yẹ pé àwọn obìnrin wọ́n ti sọ pé àwọn ti ṣákìdù ní káàtàn, wọ́n ti file fún wọn, kódà wọ́n ti wà nínú oyún. Ọkọ ti dé Nàìjíríà, ó sọ fún wọn pé doctor lòun, medical doctor lòun. Nígbà tí wọ́n débi lọ ní pé taxi driver ni. Àti rí cases tó yẹ pé obìnrin náà sọ pé òun wà establish, kò sí nǹkan tí òun ò ṣe tán, kò sí nǹkan tí òun ò tí accomplish. At the end of the day, ọkọ débí, there is nothing to show for it. So deception yẹn, both sides ló wà. Kí Ọlọ́run kó jọ kó kọ́kọ́ wa mọ̀ ṣe ni. Màá dá dúró mẹ̀tẹ́ fi béèrè ìbéèrè mi.
Alhamdulilayi.
Assalamu alaikum ma. Alájà, kí lẹ fẹ́ bá wa sọ sí èyí tí àwọn sheik tán sọ yìí mà?
Àfikún tí máa fi kún ni wípé èmi believe pé from cases táwa náà ti rí níbí báyìí náà, wípé sometimes a máa ń wò pé bí sheik náà ṣe fi ẹnu lọ síbẹ̀, the control, the human side of humanity always wants, ó máa ń fẹ́ ní control over the other person. Nínú táwọn ọkùnrin wa tán bá lọ, bí sheik náà ṣe fẹnu sí wọn, wọ́n máa ń rò pé obìnrin tó wà nílé ó ṣe control. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni tá a bá wo obìnrin tó bá lọ mọ́kọ wá nílé, á sì wò pé eléyìí á ṣe manage ju àwọn èyí tó wà níbí báyìí lọ. Ọkùnrin, for instance, ọkùnrin lèmi bí sheik dẹ̀ ti fẹnu lọ síbì kan tí máa ń bá wọn sọ wípé tí n bá ní mò ń wáyàwó fún wọn, uche mi náà ara àwọn àyè àtàmàmà ní à ń wáyàwó láti ilé, but the most important tí máa sọ fáwọn èèyàn ni pé níbo náà ti ilé, mo fẹ́ mọ àwọn òbí wọn àti báwo lẹ̀sìn wọn. Ṣùgbọ́n ohun tó wà níbẹ̀ ni pé quality tí máa ń sọ fáwọn ọmọ mi, in fact, alhamdulilayi pé sheik mẹ́nu síbẹ̀, màá ní ó da irú ìyàwó wo ló fẹ́ o, list ẹ̀ fún mi. Tó bá ti list ẹ̀, ṣé bẹ́ẹ̀ mi mọ ọmọ tí mo bí, èmi mú ẹ̀ nà ohun tí wọ́n ń béèrè yìí jọ, ṣé wọ́n nílé? Wọ́n máa wò mí, á ní but, màá ní kò sí but. So you need to work on yourself before you have that type of person. Not necessarily kan tẹ̀ wá fẹ́ wọn láti ilé, even àwọn tọ́jọ́ wà ń bí báyìí náà ni wípé nǹkan tá a bá ń béèrè lọ́wọ́ ẹnì kejì, ó yẹ káwa náà wò pé ǹjẹ́ a lè provide it, because marriage, mutual agreement, mutual understanding, partnership ní bí business, but kò sẹ́ni tó rí bẹ́ẹ̀. Níbi tọ́lọ́run dẹ̀ wá fi àwọn ọkùnrin sí ni pé iṣẹ́ yìí ọwọ́ wọn ló pọ̀ sí jù.
Ẹ fún mi ìṣẹ́jú kan, mo ń bọ̀, ẹ máa bá ètò lọ, mo ń bọ̀.
Yes sir. Níbobìnrin ṣe wà, tá a bá wò pé bí Islam ṣe kọ́ wa, ó ní home management affairs ni wá. Ẹ tún máa worú tí àwọn sheik wa mẹ́nu báyìí. Wọ́n ní àná tó ní packaging ni. Mo ti rí àwọn èèyàn tó yẹ pé wà á rí pé packaging ni. Even tán bá fẹ́ fẹ́ra wọn gbà tán bá wà from different states.
Packaging náà ṣe ni. So ẹ láti wò ó pé ǹjẹ́ à ń ṣèwádìí dáadáa? Ṣé nígbà tá even nígbà tiwa náà, ó ti nǹkan ti ń dàrú, but láti ìgbà tá láyé ti dáyé, wọ́n máa ń lọ ṣe ìwádìí. Wọ́n pè tó kàn ń yẹ nǹkan wò, but wọ́n á wẹ́n tó mọ àwọn ẹbí yẹn, wọ́n á béèrè ládùúgbò, which tó yẹ pé kò sí opportunity yẹn ní bá ṣe wà ní abroad. Ẹ tó travel láti America wá sí UK lásán, irú nǹkan tá à ń sọ yìí ó ń ṣẹlẹ̀. Mo sáré pàdé ẹ̀, àmọ́ra wa délédélé, ojú là ń fẹ́ ń sìn, àfẹ́ra wa dọ́kàn. So àwọn kinní yìí ó ti pollute marriage, ó ti pollute institution of Islamic affairs in marriage, because ká kúkú focus on that aspect. But kò sí ni a ti rí even àwọn young kids wa. Mo ní two critical examples náà tí máa sọ. Ìkan níbẹ̀ yẹn lọ́dọ̀ yín UK náà ni. Ó lọ sí Nàìjíríà, ó lọ ṣe program kan, kí ni àwọn NYSC, ó lọ ṣe, ó dẹ̀ pàdé onítọ̀hún. Wọ́n dẹ̀ rí i pé ó dáa, ó dàbí pé affairs wà, whatever. Ó ṣáà di pé wọ́n fẹ́ ó file fún, ó mú wá sí UK. Ó lóyún. Ìgbà tó dé, ó rí i pé eléyìí kò ń ṣerú ẹ̀. Àwọn ìwà tó máa ń wù Nàìjíríà bíi kákan máa gbóbìnrin káàkiri, kó má sí pàǹtọ́jú ilé, nǹkan kan, ó bẹ̀rẹ̀ sí subject ọmọ yẹn to that. Ẹ hàn pé ńlé ní Nàìjíríà dẹ̀ ní tọkọláṣẹ tọkọláṣẹ la máa ń rí pé ó ń ṣẹlẹ̀, not knowing pé ibi báyìí òfin náà, òfin tó guide wa, ó wà ní Western world, kò ń ṣe tọkọláṣẹ nìkan. So ọmọ yẹn láti dissolve kínní yẹn at a young age of 28. Ẹ ṣe marry, kẹ́ tó lè ṣe nìkáì, ká tó o ti lóyún, o ti bímọ, marriage ti dàrú. Nítorí kíni? Ìwà tá à ń wù ní Nàìjíríà ó yàtọ̀ sí bá ṣe ń comport ara wa ń bí báyìí. Whether UK or US or Canada, anywhere, the Western culture, there's some code of ethics tó wà nínú functionality wa. Kò ní pé wọn kì í hùwà tó kù díẹ̀ káàtó náà, but a sì gbọ́ system of laws and rules. Òfin Nàìjíríà ó yàtọ̀ sí bíbá. So tó bá móbìnrin wá, ó ṣeé ṣe kó outsmart ẹ, torí basis tó fi wá ọ̀tọ̀ ni. Ó lè lẹ́ni tó ń fẹ́ ń lé pé má worry, tí n bá ti débi tí ń gbàwé, máa mú ẹ wá. So the fact that there's dishonesty from foundation, ó ti pollute marriage in that aspect.
Alhamdulillahi. Ẹ jẹ́ kí n kọ́ mi síbẹ̀ yẹn lórí èyí tó jẹ́ wípé reality, tó jẹ́ wípé tó ń ṣẹlẹ̀ gangan, tó ti wá sí ọ̀dọ̀ mi, tó jẹ́ pé mo dẹ̀ ti dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì tí mo ti gbọ́ lẹ́nu àwọn méjèèjì. Irú eléyìí nsẹ̀yìn, ọkùnrin ló lọ sí Nàìjíríà láti lè lọ mú ìyàwó wá. Kò ń ṣe pé bóyá ẹni tó ti kò má rìrì ìyẹn ọkùnrin bọ́. Arábìnrin yìí sọ wípé ìgbà tóun máa pàdé, tóun pàdé ọkọ òun yìí, òun rò pé bóyá kò tún sọ́kùnrin míì mọ́ lẹ́yìn ọkùnrin yìí, Ọlọ́run òun àtọkùnrin òun ló tún kù. Pípọ̀ ìgbà tó máa táwọn máa dé ìlú òyìnbó, tó máa lò bí oṣù 6, òun rí wípé kóun wá wà ní Nàìjíríà yẹn kàn tiẹ̀ wá mú òun lọ pamọ́ sínú oko kan, ó pè láìfù tó wá mú òun wá ṣe ní ìlú òyìnbó. Gbogbo àwọn nǹkan tó ń ṣe fóun ní Nàìjíríà, òun ò rí mọ́ bẹ́ẹ̀. Wípé ní Nàìjíríà, ìgbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní date ara wọn, ó dẹ̀ ń fọlọ́run búra wípé ọkọ òun ló máa ṣílẹ̀kùn fóun báyìí kóun wọnú mọ́tò. Tóun bá ti fẹ́ gbé nǹkan kan báyìí, ọkọ òun ti gbé. Tóun bá ti fẹ́ gba nǹkan kan báyìí, ọkọ òun ti ṣe. Bọ́ tóun débí tán báyìí, wípé kò yí marriage yóò pé ọdún kan, òun máa ń sunkún àsunmu ni, bí ìgbà tó jẹ́ wípé ó ti mú òun débí tán o, ilé ayé yìí ti wá parẹ́. Nàìjíríà ò ṣe wá bínú lọ fóun, ìlú òyìnbó bíbá ìgan kò ṣeé dúró. Bẹ́ẹ̀ làwọn ṣe wá kò sí tẹ́ni fi di ọlọ́mọ mẹ́rin fún ẹni tá à ń sọ yìí. Ṣé mọ̀ wípé àwọn àdìsọ́kàn oníkálukú, Ọlọ́run náà ti sọ. Ó dàbí irú àwọn nǹkan tá à ń ṣe yìí náà ni. Kí ni àníyàn wa tá a fi gbé kalẹ̀? Mo máa ń sọ nǹkan kan wípé tá bá sọ̀rọ̀, tá bá ṣe program báyìí, kí èèyàn 20 kó wò wá, bọ̀ kí èèyàn 15 kán rí wípé nǹkan tó ń sọ yìí, mo rí nǹkan mú lọ sílé ń bẹ̀. Ó yàtọ̀ sí pé kí èèyàn 15,000 wò wá, kán má gbádùn kankan bẹ̀ ọ́, kó jẹ́ pé wọ́n wá ń búra wọn létà ló ẹ understand nǹkan tí mò ń sọ. Kí.
Kí ni àníyàn tá a fi gbé kalẹ̀? Àníyàn wo làwọn ọ̀pọ̀lọpọ̀ fi lọ mú ọkùnrin wá láti Nàìjíríà? Àníyàn wo ni obìnrin náà ló fi lọ mú ọkọ wá láti Nàìjíríà? Irú àwọn, ẹ wo irú àníyàn yẹn ń sìn. At the end of the day, ọmọbìnrin yìí rí wípé ó mú òun wá ní láti lè wá lo òun, torí pé àwọn obìnrin tó wà ń bíbà pẹ̀lú ìhùwàsí tó wà ní ara tiẹ̀, kò lè cope pẹ̀lú wọn. Ẹ understand nǹkan tí mò ń sọ? Because wọ́n máa sọ pé àwọn ọmọ ìlú òyìnbó ọ̀ kò tún wá ń ṣe ọmọ ìlú òyìnbó. Obìnrin míì wà nílùú òyìnbó tá a wà yìí, ó lè má jẹ́ pọ́n bí síbí, bóyá wọ́n mú wá láti kékeré, bó ó ti gbọ́nú, ó gbọ́n níta. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn tán nírú àníyàn bẹ́ẹ̀, wọ́n máa wí pé eléyìí kò ní gbọ́rọ̀ sí wa lẹ́nu, ó better kí n lọ mú ìyàwó wá láti ṣe rí. Àwọn culture yẹn, ó sì ń pa ọ̀pọ̀lọpọ̀ marriage nínú relationship, because ọkùnrin míì believe wípé normal, ìwọ obìnrin ó yẹ kó, yes, wọ́n ní kóbìnrin wà submissive, ẹ understand sí, but à ń láti jọ wà submissive fúnra wa ní. But submissive marriage ń sìn, 80% ti ògbólógbòó àwọn typical Yorùbá láti Nàìjíríà or àwọn ẹlòmíì tí wàá fi ẹ̀sìn bọ́. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀rẹ̀ ó máa ń mú nǹkan tó bá pè wọn nínú Alukuran or lára Ànábì wa Muhammad ní sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àwọn àáfàá wa bọ́n ṣe máa ń sọ fún wa wípé ẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun àti ìyàwó ẹ̀ wọ́n jọ lọ, wọ́n jọ ṣeré ìdánilárayá, wọ́n jọ sáré. Ànábì sallallahu alayhi wa sallam, ó máa ń bá àwọn ìyàwó ṣe milk, ló máa ń ṣe oríṣiríṣi la máa gbọ́ nípa ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. But lọ́dọ̀ tiwa, a máa yọ yẹn kúrò, àwa máa mú culture yìí pé ọkọ lówó, ọkọ lólówó orí aya, tó o bá gbọ́ràn sí ọkọ ẹ lẹ́nu, o ò lè rálùjọ́ náà wọ̀, ẹsẹ̀ ọkọ ẹ ló máa gbà wà lùjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ rí obìnrin gangan bí ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ rí wípé òun fẹ́, òun ní àníyàn pé mo fẹ́ lọ mú ìyàwó wá ní Nàìjíríà. Kò ń ṣe pé káwọn jọ wà submissive fúnra wọn, òun fẹ́ lọ mú wá torí pé kó gbọ́rọ̀ sóhun lẹ́nu. Ẹlòmíì gan níbi tí ẹlòmíì tó jẹ́ pé ó ní àdìsọ́kàn, ó máa lọ fẹ́yàwó sí Nàìjíríà ni, torí pé kí ni? Ó ń wá ẹni tó jẹ́ bí house girl fún ẹ. Nǹkan tí mo fẹ́ ṣe leléyìí, ọ̀nà yìí ni mo fẹ́ kó gbà, ó gbọ́dọ̀ kọjá street yìí. Toró tí mo yẹ pé ìyàwó olóyìnbó á ní tó bá ẹ worú ẹni tí mò ń sọ fún yìí, lẹ́yìn ọmọ mẹ́rin sìn, oníkálukú wọn ti lọ. Lẹ́yìn ọmọ mẹ́rin, a ti dá sí i, a ti bẹ ọkọ, a ti bẹ ìyàwó, ìyàwó gan ti wá ready, torí ẹ̀sìn tó wá ń yé ìyàwó sí, ẹ̀sìn tó wá ń lé, ó ń yé ìyàwó sí dáadáa bọ́, torí pé kò wá submissive wípé owó iṣẹ́ tó ṣe, o kàn ń láti fi wọ̀n mí ni, torí pé mi mo mú ẹ wá, mo láti mọ bó ṣe máa lò owó benefit tó bá gbà lórí àwọn ọmọ. Reality ni mò ń sọ fún yín yìí ń sìn yìí o. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni mo lè mí sọ yìí o. Owó benefit àwọn ọmọ, o kàn ń láti submit gbogbo ẹ̀ sílẹ̀ ni, everything bẹ́ẹ̀ yẹn, tíyàwó dẹ̀ máa wí pé òkè gbogbo ẹ̀ náà òun náà lélẹ̀. But still yet, àwọn nǹkan kan ṣì wà tó máa jẹ́ ó ṣáà ní kí n dẹ̀ wá mẹ́mìí mi lé ẹ lọ́wọ́. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà wo ni sún fún mi, sún fún mi kò wá ní sún dára ògiri? Irú àwọn family míì tán bá understand, ọ̀pọ̀lọpọ̀ family ní Nàìjíríà ọ̀n understand 90% kan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. At the end of the day, kí ló máa sọ fúnra ọmọbìnrin yẹn? Ha, hey, wọ́n ti ń ṣakọ ìgbà tán ti mú wọn lọ ìlú òyìnbó tán, ẹnu ò ká wọn mọ́, owó táwọn ìjọba ń fún wọn ní ẹ̀wọ̀n wá ní mọ wípé kí làníyàn bí tó bá yẹ pé bóyá a rí èèyàn tó jẹ́ wípé gbogbo iṣẹ́ tó ń ṣe, ọkọ ẹ̀ ló ń kó fún, wípé òkè, torí pé ẹ̀yin lẹ mú mi wá, òun lélẹ̀, nǹkan tẹ́ bá fún mi òun ni máa gbà. Irú àníyàn wo nìyẹn, Alájà àtàyè Imam? Irú àníyàn wo nìyẹn? Nǹkan tí ò lè gbàdúrà pé kírú ẹ̀ kó ṣe ọmọ, kó kọ́kọ́ ṣe fún ọmọ ẹ, wáyé tá à ń gbàdúrà ẹ̀ fún àwọn ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ náà lèyí tó tún ṣẹlẹ̀ náà, fídíò yẹn lọ kákàkiri ní last year. Obìnrin yẹn ti bímọ bíi mẹ́rin fún ọkùnrin yìí. Ó ṣe tàì ṣe kò ọ̀rọ̀ fà ọ̀rọ̀ láàárín wọn ni, bóyá lọ múyàwó mi wá láti Nàìjíríà nìyẹn. Ó láti kick obìnrin yìí, ẹni tó ti bímọ, tó ti dàgbà. Ẹ lè believe pé ẹni tó wà nínú ilé yẹn, woman yẹn ò lè sọ̀rọ̀ nínú fídíò yẹn. Mo ì ní fídíò yẹn lọ́wọ́. Àwọn ọmọ ẹ̀ ló ń jà fún nínú fídíò wípé no, daddy, èyí tẹ́ ṣe yìí ó ti tó, ìyàlẹ́ fi ń jẹ mummy wa. Ṣé torí obìnrin tẹ́ lọ gbé wá láti Nàìjíríà yìí?
Torí ẹ̀, ọ̀rọ̀ yẹn ó ti wọnú ara wọn gan. Àníyàn ló kọ́kọ́ síwájú ohun gbogbo. Àwọn àníyàn tí àwọn ẹlòmíì tán fi lọ múyàwó wá láti Nàìjíríà, kódà gan tán fi lọ fẹ́yàwó sí Nàìjíríà gan. Ẹlòmíì lọ fẹ́yàwó sí Nàìjíríà torí pé kárí ni pẹ̀lú nǹkan tí ìmáàmù tó sọ, àbí pé wọ́n máa rí wípé fine girl ni mo fẹ́ náà. Ẹ̀ bóyá ẹni tó wà níbí báyìí ò kì í ṣe fine girl mọ́. At the end of the day, ẹ máa wá rí wípé nǹkan yẹn máa result sí nǹkan tán, because àníyàn yẹn kò, àníyàn àwọn méjèèjì ò lọ papọ̀. Ṣé wà pẹ̀lú mi ṣá?
Wà ń bè.
Àwa ń bẹ̀ ọ́.
Àníyàn àwọn méjèèjì yẹn kò lọ papọ̀.
Àwa ń bẹ̀.
Ìyàwó tó lọ fẹ́ sí Nàìjíríà náà, òun náà target ẹ torí nǹkan kan ni, torí pé bàbá ìlú òyìnbó. Ìwọ náà lọ fẹ́ sí, ó lọ fẹ́ sí Nàìjíríà náà torí pé o fẹ́ fẹ́ fine girl. Ẹ wá jọ máa target ara yín. Ṣe rí wípé ó yàtọ̀ sí àníyàn tó jẹ́ wípé òmòye tó pa, òmòye tán pa, ẹmòye, ẹ mọ bẹ́ ṣe lè jọ fi ọwọ́ na ṣe ọwọ́ papọ̀, tẹ máa fi jọ gbé gbogbo ẹ̀ sókè. Gbogbo àwọn nǹkan yẹn ti wọ́, ó wá ń ba gbogbo relationship jẹ́. Nísìnyí bẹ́ẹ̀ mi ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí pé mo wà nínú counseling, marriage and relationship, torí pé mò ń wá, mo máa ń ṣe wípé mò ń wọ́kọ fún obìnrin, mò ń wá ìyàwó fún ọkọ bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ kí n rí ọ̀pọ̀lọpọ̀, ó wá jẹ́ kí n rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wípé oh my God, èèyàn kan ìpè mí lè ní short, mo fẹ́ lè máa sunkún. Mo ní ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, sister mi, Ọlọ́run ní kẹjá képe lórí ọ̀rọ̀ marriage, ibi tó ń dorí kọ́ ń sìn, àfi Ọlọ́run nìkan òun ló lè ṣàánú wa, torí èmi gan ọmọ nǹkan tí mo lè sọwọ́ mi jábọ́ ni. Torójoojúmọ́ different different cases. Àti lọ sí Nàìjíríà lọ mú èèyàn wá ń sìn, ó ti dẹ̀rù. Àti fẹ́yàwó gan nílùú òyìnbó gan sìn, ó ti dẹ̀rù. Tó wá ń di wípé àwọn Nàìjíríà sínsìn, wọ́n prefer láti lọ máa date àwọn ìlú bòmíì. Kódà gan ẹlòmíì gan sìn gan wò pé ó better kí n kúkú lọ pẹ̀lú òyìnbó gan, ká kúkú jọ mọ nǹkan tó ṣẹlẹ̀. But àwọn ọkùnrin wá mọ nǹkan táwọn ò ṣe lè lọ pẹ̀lú òyìnbó. Òyìnbó náà wá dúdú tó fẹ́ fẹ́, but torí wípé àwọn fẹ́ fi obìnrin ṣe ẹrú yẹn tó ti wà nínú culture wa, táwọn ò tó máa ṣe pé àwọn ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ kí ṣòkòtò kéré, òun náà máa fi ṣe súnà, kí wọ́n kán dárùngbọ̀n sí, òun náà máa fi ṣe súnà. Bọ̀ tọ́jú obìnrin, ṣe dáadáa pẹ̀lú ìyàwó ẹ, wo ọ̀rọ̀, wo àgbékalẹ̀ ọ̀rọ̀. Ìwọ kan ṣobìnrin nìkan ló fẹ́ gba ẹsẹ̀ ọkọ ẹ̀ wọ àlùjọ́nà. Ṣé ọkùnrin náà lè gba ẹsẹ̀ ìyàwó ẹ̀ wọ àlùjọ́nà ni? Ṣé wọ́n ní kọkùnrin náà má ṣe dáadáa, ká má ṣe dáadáa pẹ̀lú ra wa ni? Tó láti ó láti pọ̀n síbì kan ni. Bisimilahi sheik, ẹ jẹ́ kí n fa bẹ̀yẹn lé yín lọ́wọ́.
Lẹ́jà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ ti sọ, ó yẹ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ náà, ẹ̀ ń sọ̀rọ̀ ẹni tó lọ múyàwó wá láti Nàìjíríà tí wọ́n ti bímọ mẹ́rin, tí kùdìẹ̀kudiẹ wà láàárín wọn. Ọlọ́run nìkan ni ó mọ ẹjọ́ ọkọ àtìyàwó dá sí o. Mo fẹ́ ká rántí yẹn, because no two marriages are the same. Tá bá wò ó lọ, tá bá wò ó bọ̀, á máa rí pé kíní yẹn kò mi mọ wá ti ṣe ń kó lọ́dọ̀ yín o, bóyá ẹ bá kó lórí speaker. So tá bá wò lọ, tá bá wò bọ̀, á rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń jẹ́ problem kò ń ṣọ̀rọ̀ submission nìkan, competition náà wà ń bẹ̀. People are supposed to be in marriage to work together, but they are working They are working against one another.
against.
Àwọn míín wá sí ilẹ̀ yìí tó yẹ pé mentality tí wọ́n ní ní pé à èyí torí pé oníyàwó mi pé kò má ṣe sílé o. Focus wọn is on their extended family, not on their immediate family. Bẹ́ẹ̀ náà ló wà fóbìnrin mi tó yẹ pé nítorí pé wá lọ́kọ ń sìn, gbogbo nǹkan tí Ọlọ́run kádàrá mọ́ ẹ lásìkí kò wá yẹ kọ́kọ́ nìkan ló máa fi mọ́ o. Ìtàn máa fi wá focus lórí bí nuclear family wọ́n ṣe máa ń kọ́ grow kí wọ́n tó ṣe àǹfààní fáwọn tí wọ́n wà ní extended family. Oníkálukú máa máa sáré, mo fẹ́ kọ́lé sí Ìjẹ̀bú, mo fẹ́ kọ́lé sí Èkó, mo fẹ́ kọ́lé sí Ìbàdàn, even at the expense of telling the other person ní pé àwọn tẹ̀ ra lẹ̀ dípòdípò pé wọ́n kọ́lé. Tí a bá fira wa ṣe òṣùṣù ọwọ̀ tó ní kálukú mọ̀ pé gbogbo nǹkan tí a wá ṣe láyé yìí náà á padà jábọ̀, tọ́lọ́run bá wá kádàrá nípa ọmọ tara wa jáde náà, à ń láti ṣe déédéé, a sì láti fi nǹkan tó dáa sílẹ̀ fún wọn táwọn náà lè ṣiṣẹ́ lé lórí. The better for all of us. But external factors tó wà ní marriage ó pọ̀ jù. Ọkọ àtìyàwó àwọn òde kò gbọ́ra wọn yé, báwo lè fẹ́ kí marriage gùn? Then Àwọn ọkùnrin ní confidant tí wọ́n ń sọ̀rọ̀ fún pa obìnrin tó ń poison mind ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn obìnrin náà ní confidant tó ń sọ̀rọ̀ fún wọn pa ọkùnrin tó ń poison mind wọn. Ìyẹn náà help marriage. Anybody tẹ́ bá ti ní tí alágàtà bá ti wà nínú marriage, marriage yẹn ní a lot of chances láti break. I don't care the amount of years tí wà papọ̀.
Oh, yeah.
Number one thing tẹ́ láti kọ́kọ́ ní ni pé ẹ láti trust ara yín, and you have to be able to work together. Tí ẹ bá ti trust ara yín, ẹ gbàgbé ẹ̀. Then tí issue bá dé, ó yẹ kẹ́ ní moment ẹ máa pera yín lákèésì lórí àwọn nǹkan tó jẹ́ kùdìẹ̀kudiẹ. Lillahi kamal, Ọlọ́run nìkan lọ́ba tó pé. Every now and then we will sleep as humans. Ọkùnrin ń ṣe mistake, obìnrin ń ṣe mistake. But tá a bá ní mentality pé a lè gbọ́ra wa yé, the better for us. Then environmental factors. Ẹlòmíì wà well established níbi tó ti ń bọ̀. Ẹ má jẹ́ àgbàgbé, tí wọ́n bá dé foreign land, they have to start afresh. Tí wọ́n bá ní that confidence in themselves and the support to start, they may seem like it, but they will never become it. Mo rò bẹ́ẹ̀ Yorùbá tí mo sọ ṣó ń yé àti òyìnbó tí mo sọ yẹn. They may seem like the person that that will achieve,
Bẹ́ẹ̀ni, ó yé wa. Gbogbo iléeṣẹ́ ń gbọ́ wa, tẹ́ bá ń gbọ́ wa, ẹ jẹ́ ká rí love, ẹ jẹ́ ká rí like, please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká tẹ love, ká tẹ like.
but they may not.
À ń gbọ́ yín, Imam.
So potential wà, so kinetic energy wà, potential energy wà. Ẹni tẹ́rí tó ti wà establish ní Nàìjíríà, ó ní potential láti establish mi, ṣùgbọ́n tí ó bá ní the right kind of support, tó yẹ pé ńgbà tó dé náà, instantly ẹ jẹ́ expect pé gbogbo nǹkan ló yẹ kó ti pick up on. Tẹ̀lé mọ́ pé system bíi system ni, you have to take it one step at a time to get to the top. Tí ẹ bá rush ẹ jù, pressure yẹn á ti pọ̀ jù. And like I always tell our people here when I do premarital counseling, a lot of women, the reason why they have problems in marriage is because abandoned project ni wọ́n ń gbé. What do I mean by abandoned project? Gbogbo àwọn ohun criteria táwọn òbí ìfilẹ̀ pé kẹ́ tẹ̀lé, ẹ̀ tẹ̀lé. Obìnrin náà wọ́n ẹni tóun náà máa control in the West. Tí wọ́n bá wọ́n ẹni tó máa control, táwọn lè sọ pé lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí. Wọ́n wá ní, ṣe bí I invested so much in you, you never turn out very right. Ó ti sú mi, I'm tired. Was it your job to invest in him? Was it your job to groom him? You're supposed to respect, you're supposed to marry someone that you look up to and you respect, not someone you look down at. So tẹ́ bá ti look down at somebody, tẹ́ fẹ́ groom ẹ̀ up go the level yín, if he never materializes to become that, then it becomes an abandoned project. So kọ́lọ́n kó jọ kó ṣàánú gbogbo wa ni. Kò ń ṣe ọkùnrin nìkan ló ní o, obìnrin náà ní ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. So gbogbo wa ni kọ́lọ́n kí ó jọ kó kíyèsí wa. Now what we have to look at ni pé kí làwọn solutions, recommendations, amendments that lè ṣe moving forward, so the next generation will not suffer the same thing we are suffering. So mi ò mọ̀ bóyá àwọn ìyá wa ní nǹkan tí wọ́n fẹ́ fi kún. So àwọn àlékún.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣe, Sheikh wa. Ibi abandoned project yẹn ni màá ti gbé. That's a very good terminology. I'm going to use it in my next project mi máa lò. Òun ni pé, Imam ti fi ẹnu bà nǹkan kan lọ́rọ̀ àwa obìnrin. Ìgbà míì, abandoned project la máa ń gbé. Ìwọ, gbogbo wa kọ́ la, gbogbo àwọn ọkùnrin wa wọn lè dàbí ànábì láìláì. Tí a bá wò ó pé bẹ́ẹ̀ náà dẹ̀ ni, ṣe mọ̀ pé nígbà tí a bá ti gbéra wa sílé, ẹnu á pọ̀, wàá rò pé obìnrin ẹ, wàá rò pé ok, tí n bá lóòótọ́ àwọn I've been in a situation tí bẹ́ẹ̀ yẹn tí àwọn parents wa gan dẹ̀ also influence àwa náà dẹ̀ ti wá ní di parents fáwọn ọmọ tá à ń láwọn ọmọ ọmọ wípé a máa ń wò wípé ẹ ṣe Ọlọ́run tó kẹ́ ẹ, ó fi ẹ́ ṣèkẹ́ ọkọ ẹni, ó fi ẹ́ ṣèkẹ́ ọkùnrin ni wàá ṣe. Sometimes that's unnecessary pressure on that girl. Pressure, tí pressure bá pọ̀ jù, ó ṣeé ṣe kó ṣìyàn, òun ló máa fi di abandoned project. Ego ọkùnrin náà bẹ́ẹ̀ wà ń bẹ̀. Ọkùnrin yẹn lè má ní that self-esteem nígbà tí ó wà ń bẹ̀ yẹn pé situation yẹn pé okay, I can do it, tá a bá marry máa ṣe, but kó feel intimidated nígbà tó bá wọ inú relationship yẹn pé ah, obìnrin ló ń ṣe báyìí, rather than pé kó wá sọ̀kan pé wá, mo mọ̀ pé òun ṣiṣẹ́. Ṣé wọn pé example tí Dr. Zabi lò ní pé mo lọ mú ẹ wá, mo invest lé ẹ lórí, At the same time, bí imam ṣe sọ pé kò ń ṣe responsibility obìnrin láti invest lọ́kùnrin lé lórí, but àti obìnrin ti ń find ara in that situation. Àwọn obìnrin ti ń find ara wọn in that situation where they have to invest on the men. Ṣé financially nìkan ni, àbí morally, àbí all of the above? Tọkùnrin yẹn bá ti wá rí pé ṣe bóbìnrin ni ẹ, àwọn ẹgbẹ́ ń ṣe, so it has become something táwọn ọkùnrin gan alára ti ń wò pé responsibility yẹn tó kó obìnrin yẹn make more or ó lè ó ní status kan, ó dẹ̀ lè gbé responsibility yìí ṣe báwọn èèyàn kan ń ṣe. Tó o bá bọ̀ rẹ̀ sọ̀rọ̀, tó o tójú bọlé onílé, báwo ló ṣe mọ téèyàn kan ń ṣe nínú ilé wọn? Tó yẹn náà la ṣe ń sọ the outside influence, nítorí wọ́n tó sọ pé ṣe báwọn obìnrin kan náà ń ṣe, àwọn ẹgbẹ́ kan náà ń ṣe. So you are actually putting your responsibility on that woman, and that's too much pressure. That's a pressure that is not the tí Ọlọ́run ò gbé fóbìnrin. But nínú pé nínú western world tí gbogbo wa wà yóò ń ṣẹlẹ̀ ká tó wá sọ pé èèyàn ṣẹ̀ lọ mú obìnrin wá àbò ṣẹ̀ lọ mọ́kùnrin wá láti ilé. So those type of mindset wa, bí imam ṣe sọ lẹ́ẹ̀kan, amúkan wẹ̀wọ̀ àti ilẹ̀ ní òkè là ń wò. Bí ṣe tún sọ, the foundation is weak in the institution of marriage, not only in Islam but just across board. Where do we now set it right? How do we and part of ohun tí máa ń sọ náà ni imam sọ pé àwọn ń ṣe yẹn. Let's go back to premarital. Kò sí stress nínú pé o fẹ́ marry, o fẹ́ sáré marry. There's no rush into marriage. You rush into it, you're going to rush out. Àwọn òbí, and I'm talking as even as a mother of boys. My kids are in their 30s. Mo ṣe èmi náà máa ń pressure ń gbà mí pé, ah, ìjọ ò lè tó dìgbà tí n bá lè help yín. Mo jókòó láàárọ̀ yìí sì mo ń ṣe prayer, mo wo statistic pé, ah, nígbà tí èmi wà ní age tí èmi wà yìí, àwọn parents mi ti rí their grandchildren. Ẹ̀yin a ṣe ń preach pé kẹ́ marry, but that's unnecessary pressure on these kids as well. Things that àwọn nǹkan yẹn ò rí bó ṣe rí nígbà títí wa. Code of ethics, kò sí value in, kò sí moral value in, mi ní kò sí, the moral value has diminished even within our own system of culture and things like that. Ṣé dandan dandan ni kọ́mọ fẹ́ Nàìjíríà ni is another question. Yes, we want a fẹ́ maintain culture, but can we, ṣé a lè export culture yẹn ni? Because kò sẹ́ni tó mọ ibi tí ìfẹ́ òtítọ́ wà àfi tá a bá wò. Islam should be the main priority. That's for me o. Ṣé onítọ̀hún gbọ́ àgbọ́yé ẹ̀sìn àbó tiẹ̀ ní willingness láti kọ́ mọ̀? Because in marriage, ẹ láti understand pé we are constantly growing. Ibi ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti tọ́ wa, a fẹ́ wá papọ̀ láti wá jẹ́ unified format. Imam tún sọ lẹ́ẹ̀kan pé a máa ń ní pressure from the family. Mo sọ ń sìn pressure from the family. Ẹ̀ tó wá sílùú òyìnbó, ẹ ti bá multiply pounds, iye tí £1 jẹ́ ní náírà, iye tí dọ́là jẹ́ ní náírà. Ah, kí ló dé? Bó tiẹ̀ jẹ́ £20 ni ó yẹ kó lè send wa. Irọ́ dẹ̀ ní £20 ní káwọn lẹ́nu. Ṣé ní owó ọbẹ̀ tọkọ fún ni kó ti yọ £20 ní àbówó tán fẹ́ fi sanwó lé? So ibẹ̀ ni deceit máa ti máa wá pé mo bí a ti máa ti rí tọrọ save mi báyìí, á máa send ẹ̀ bí a ti máa. Irú obìnrin tẹ sọ́nsìn pé ńgbà tí ọkùnrin yẹn lọ mú wá láti ilé, ìwọ tó ń gbé wọn gẹ̀gẹ̀ tóbìnrin yẹn débi by responsibility di méjì. Ṣe hàn pé tí máa ná 1,000 fún obìnrin Nàìjíríà, ó lè ná $1,000 or pounds fún obìnrin lamẹ́ríkà, torí àkọ́ ṣáà ní sọ bill ló máa kọ́kọ́ gbọ́. So irú àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn, the dynamics of economics ó tún ti wọ̀ ọ́, kò ságbọ́yé yẹn gbọ́ akílómìn ṣe nígbà tí mo tó wálé ó ra aṣọ ₦50,000 fún ẹ, my friend, that's ₦50,000. Hey, tó bá ti ń di $200, tó ń di £200, institution of finance ti change. So ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, when we don't even understand the economics and taste àwọn ará ilé ó high o, òun náà la ṣe ń rí nínú culture wa ń bí báyìí. Irú president wa tó máa ń sọ pé nǹkan, president 45 tí wa ń bí báyìí tó máa ń sọ pé nǹkan táwa Nàìjíríà mọ́ nǹkan party. If we look at the funds we spent into those areas, Obìnrin tó bá dẹ̀ ní àbọ́kùnrin tó gbáfẹ́ yẹ̀yẹ̀ tó yẹ pé gbogbo afẹ́fẹ́ yẹ̀yẹ̀ yẹn náà ni, ṣe mọ̀ pé that's another pressure in marriage. Ah, kí ló dé tá a lè ra kìíní? Kí ló dé tá a lè ra gbá? Kí ló dé yẹn kọ́ ni pé what is your own constitution, for lack of better term, that you have carved out as husband and wife in your own house? Kó tó kan ẹbí, ọkùnrin tó case kan came in, ọkùnrin tó lose iṣẹ́ ọ̀ tán retrench, tán wá fún ní owó, tán fún ní settlement. Ṣé bí ìyàwó àti àwọn ẹbí ẹ, nuclear family ẹ ló yẹ kó kọ́ pé kó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀? Àwọn ẹbí Nàìjíríà ló pè, àwọn náà make decision kan padà sí Nàìjíríà, àwọn náà, without involving the wife. So evidently, no matter what, the marriage broke anyway, because kò ń ṣe àjọmọ wọn, wọ́n ti jọ ń pín látijọ́ tó ti ń gba 335 an hour. Ó di ẹni tó di executive, owó dé, ẹni kó máa kówó bọ̀ Nàìjíríà, you without any plan. So you can see that the influence, the outside influence, bí imam ṣe sọ, tí ó bá ti kan third party, ẹ ti break marriage yẹn. So aláti kọ́kọ́ wo ibẹ̀ yẹn, àti pé àwa obìnrin àtọkùnrin wa, kí ẹnu wa kó ṣe mọ́, be quiet, keep your secret your secret and manage your household in a respectable way. Nítorí tó bá ti rojú ọkọ síta, ó ti diminish respect ọkùnrin yẹn. Kò ń ṣe pé gbogbo nǹkan náà la ní ká pamọ́ra. Àwọn ìmáàmù wa náà máa kọ́kọ́ dá sọ̀rọ̀, àwọn councillors wa wọ́n á dá sọ̀rọ̀. You have those avenues. Nǹkan tọ́rẹ́ mi ń go through nínú ilé, kò ní ever ṣàlàyé fún ẹ. Ó dìgbà tó bá rí ẹ nínú hot water kó tó mọ̀ pé ẹ yẹn pé wọn náà ti nǹkan báyìí ń ṣe ẹ́. So nǹkan tó wà ń bẹ̀ ni àwọn ọkùnrin wa náà tán bá dẹ̀ ti lọ, wọ́n ti ráwọn ọkùnrin, ọkùnrin sọkùnrin tó yẹ pé one does well with his family and the other one doesn't. Tí o bá dẹ̀ pé èyí tó ń ṣe
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, alájà. Mo fẹ́ mú nǹkan kan wọlé ń bẹ̀ yẹn.
tí bá máa fẹ́ sọ.
Mo fẹ́ mú nǹkan kan wọlé ń bẹ̀ yẹn, alájà.
Yes.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, please ṣe ti share. Ẹ jẹ́ ká share sórí àwọn social media tá a bá mọ̀ pé a wà lórí ẹ̀, so that àwọn ẹlòmíì náà máa lè jàǹfààní lórí nǹkan tí a pe àwọn mọ́mì wa àti àwọn ìmáàmù wa wá fún yìí. Ẹ bá wa show love àti like fún wọn. Ẹ ṣé gan ni, kí Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Nǹkan kan wà tó jẹ́ big deal tó dẹ̀ máa ń lọ ní gbogbo ìgbà, ó dẹ̀ wá lọ sórí àwọn obìnrin, bóyá lórí nǹkan táwọn imam sọ ni ọ, bóyá lórí nǹkan táwọn alájà sọ ni pé tán bá ti lè mú àwọn obìnrin wá láti Nàìjíríà, àgàgà tán bá ti wá lọ ṣe nursing, tán bá ti lè ní certificate nurse yẹn báyìí, wọn ò gbọ́ràn sẹ́nu ọkọ mọ́, ọkọ ò jẹ́ anything mọ́ lójú wọn. Ó kù kán dẹ̀ máa da owó sí Nàìjíríà, ẹlòmíì kó máa ṣe competition ilé pẹ̀lú ọkọ yẹn ni. Kí lẹ rò pé ó lè fa nǹkan yẹn, àti pé kí ni message ta lè pass níbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ imam wa. Salamu alaikum, sir.
Ìbéèrè tó dá ilẹ̀ béèrè. Ṣe wo ẹ bá wo Quran chapter 4 verse 4. Ó ní wa atu nisaa sadaqatihinna nihla fa in tibna lakum an shay'in minhu nafsan fakulu hani'an mari'a. Ó ní a fún ọkùnrin nígbà láyè kó fún obìnrin ní owó ọ̀yà láti fẹ́ obìnrin. Tí ó bá wá tẹ́ obìnrin lọ́rùn nínú ìfẹ́ tó ní sọ́kọ rẹ̀ àti ìdààmú tó rí tó ń ṣe, tó wá fún ní díẹ̀ nínú nǹkan tí a fi jẹ́ ẹ̀bùn fún yẹn, Ọlọ́run sọ fún àwọn ọkùnrin pé ká gbà ká sì lò ó. Òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà máa ń dúró lé lórí pé ìjọbìnrin lè support ọkùnrin. Wọ́n dẹ̀ sọ pé àyà yẹn ń kọ́, ó fi àyè gbà pé kóbìnrin support ọkùnrin. Ọkùnrin tí ó bá rán ìyàwó lọ school, oríire ni fún ní kóríwèé náà kà, ó sì ṣe ní àṣeyọrí. Nítorí pé tí wọ́n bá ń sọ pé dókítà ló ń lọ yẹn, nǹkan kan tó ju dókítà lọ ni wọ́n pè ọkọ dókítà.
Ọkọ doctor.
A jẹ́ pé torí pé ẹni tó ní ìkápá lórí dókítà ni wọ́n pè ní ọkọ dókítà.
Ọkọ
Tẹ́ bá sì wò ó nínú èdè Yorùbá, nǹkan tí wọ́n ń pè lọ́kọ, òun náà ni ẹni tí ó tó bùkátà gbọ́ lórí ẹni, ẹni tí èèyàn tara rẹ̀ sí lọ́hùn.
Allah.
Ìtumọ̀ méjì tí mo fẹ́ ká máa dìmú lórí ọ̀rọ̀ ọkọ nìyẹn o. Ẹni tó ń gbọ́ bùkátà lórí ẹni àti ẹni tí èèyàn ń tara rẹ̀ ṣe kí ni sin Ọlọ́run.
Lirijali nasibu mimma iktasabu wa linnisa'i nasibu mimma iktasabna fas'alullaha min fadli. Ń pé ẹ̀rí ìpín tí Ọlọ́run kọ fọ́kùnrin ọ̀tọ̀, ìpín tọ́lọ́run kọ fóbìnrin náà ọ̀tọ̀. Ọlọ́run lè ṣe ọkọ lólórí ilé kó tún wá ṣe ní olówó inú ilé.
Allah.
Ọlọ́run lè ṣe ọkùnrin ní olórí inú ilé kó wá ṣèyàwó ní olówó inú ilé. Ṣé ẹ̀gbọ́n mo ṣe ń gbọ́ tí mo sọ? Tí wọ́n bá manage affairs wọn dáadáa, ayé ò ní mọ ta ló jẹ́ olówó, ta ló jẹ́ ọlọ́rọ̀.
Wallahi.
Kí nǹkan tó wá máa wá ń ṣẹlẹ̀ ní pé low self esteem ló máa ń sábà ṣẹlẹ̀ táwọn ọkùnrin tẹ̀ máa ní tán máa ń ní problem pẹ̀lú pé ìyàwó mi lówó jù mí lọ. Tíyàwó ẹ bá lówó jù ẹ lọ, number one thing, ẹ̀yin obìnrin, mo fẹ́ bẹ̀ yín ni, mo fẹ́ rọ̀ yín. Gbogbo nǹkan tó Ọlọ́run bá fún ọkọ yín ní àrísìkí, gbogbo ibi tó bá lè afford ní ẹ gbé pẹ̀lú ẹ̀, òun ló máa jẹ́ kí marriage yín last. Tẹ bá sọ pé mo ní standard, mi ò lè gbé mi lórí kí n wá gbé yẹn, olówó ni mi, after all I have my certificate and I can support you. Mo fẹ́ sọ fún yín pé after a few months you be tired of supporting him.
Oh yeah.
Tí ò bá lè ṣe fúnra ara rẹ̀, tí ò bá lè ṣe fúnra ara rẹ̀, ara nǹkan tó bẹ̀rẹ̀ ṣe respect ọkùnrin, ó ní pé wábì máa anfaqu min amwalihim, tọ́lọ́run sọ pé ar-rijalu qawwamuna 'ala an-nisa, pé ẹ̀yin ni òpó múlẹ́rọ̀ obìnrin yẹn. Ọlọ́run wá sọ condition tó fi jẹ́ pé ẹ̀yin ni òpó múlẹ́rọ̀, nítorí owó tẹ̀ ná lé wọn lórí ni. Ọkùnrin tó ṣe 50-50 kò ní respect lọ́dọ̀ obìnrin. Tí wọ́n bá kàn wọ́n pé à ń pè lọ́kọ ni, tó bá jíjú padà wọ́n yìn wọ́n sí ní pé idiot. Òun náà nìyẹn tó sọ pé òun náà ló pé Òun náà ọkọ ìyàwó, bó ṣe máa pè nìyẹn pé ọkọ ìyàwó ni pé ìwọ tó bá dẹ̀ pọkọ náà, ìwọ náà pèrè lọ́kọ.
Ọkọ ọkọ ìyàwó.
But tí ọkùnrin bá dúró lórí pé my dear, pẹ̀lú bọ́lọ̀ ń ṣe kẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí ọwọ́ ọlá rẹ̀ kó wálẹ̀, ibi tí mo lè afford rè á sì wù mí kí o bá mi gbé bì, ẹ maintain ẹ based on ibi tẹ́lẹ̀ afford tó dẹ̀ wà presentable nínú nǹkan tí Ọlọ́run bá yọ̀ǹda fún yín. Ṣọ́mi yín sì nǹkan tó máa fi níyì lọ́wọ́ ara yín nìyẹn o. Tí wọ́n bá fi suggestion lọ fi ń ba èèyàn jẹ́ ní West o. My dear, I will support you, let's go and do it. Ilé o lè afford ilé 100,000, ìyàwó wa ní kẹlẹ́ra ilé 300,000, wọ́n á ṣiṣẹ́ méjì. Àbí ìyàwó náà ni ó wá ní nítorí pé òun jẹ́ nurse kò wá sunlé mọ́, marriage á ní problem. Tọkùnrin bá wá rí pé ìyàwó ò sunlé mọ́, ẹni tí ò tó ìyàwó ẹ̀ ló máa dẹnu kọ́ńtà, pàápàá tí ò bá ní kápá láti gún rẹ̀ rẹ̀ ró. Kódà yóò ti dáràn sádùúgbò kan tíyàwó ó kọ̀ délé, yóò máa ní, "Ah, aláàjì, pẹ̀lú mo jẹ́ forí ṣe tí mo ń fọrùn ṣe àṣeyàn mẹ́ta lẹ fún lóyún." At the end of the day, nǹkan tó ń ṣẹlẹ̀ ní pé nítorí pé owó là ń lé, ní time for marriage wa.
Owó là ń lé.
A lot of people, double double ni wọ́n ń ṣe níbi iṣẹ́ wọn, all because pé wọ́n fẹ́ meet ends meet lórí ọ̀rọ̀ owó ilé. Àwọn dẹ̀ ni wọ́n fi suggestion jẹ́ kọ́kùnrin lọ ra ilé tí òde àtàpá òkà. So we have to also consider that to be able to find a solution to some of the problems. Mi ò mọ̀ bóyá àwọn màmá wa ní nǹkan tí wọ́n tún fẹ́ fi kún.
Ẹ ṣe.
Salamu alaikum, alájà. Kí lẹ fẹ́ bá wa rí sọ sí ọ̀rọ̀ bíkọ́ ọ̀rọ̀ nurse, nurse, nurse ẹ̀ ó ti di nọ́ọ̀sì tán o, ó ti kó kúrò nílé, ó ti dẹrù ọkọ ẹ̀ síta o?
Bàbá mi. Àwọn
Ẹ bá wa dá sí i, alájà.
Ṣe rí àwọn náà, kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú àwọn generation of young women tó ń wọ Amẹ́ríkà wá ṣiṣẹ́ nọ́ọ̀sì yìí ni. Both side of it ni mo ní. Mo lọ́mọ tó jẹ́ Dr. Zabi mọ̀ pé I have lots of daughters. Mo ní ọmọ tó yẹ pé nurse ni and she's very humble. Mo tún ní kan tó yẹ pé ìjọ tó ti di nọ́ọ̀sì, kò tẹ́ ń sọ̀rọ̀ ọkọ nìkan, ẹ̀yin gan tẹ́ ẹ̀ ṣe nọ́ọ̀sì mi lérò pé ẹja mọ́ nọ́ọ̀sì. So tó o bá dẹ̀ bó èèyàn kan, ẹni tó bá ń bọ́ ló lè ṣakọ sí. So tó o bá bọ́ èèyàn kan, there is no need for. In fact, tó bá jẹ́ pé àwọn èèyàn look at the background in nursing ni, they will just know it's because pé ó jẹ́ high demand job. Turnover rate in nursing is very high because of disability, injury. So and there's so many tó bá yẹ pé wo gbogbo risk factors tó kún mọ́ iṣẹ́ tó ń ṣe, mo lè fa double, mo lè fa triple, máa gba PRN, gba kíní kan. Hey, all well and good, but báwo làlàáfíà rẹ̀? If you look at them, some of them are not healthy. So ká wá gbé síbẹ̀, wọn healthy physically, wọn healthy emotionally, wọn healthy morally. So tẹ bá wá mú kúrò ńbẹ̀, so kò ń ṣe iṣẹ́ yẹn bíi pé enticement Nígbà tèmi finish ní bíbá, I had the opportunity also because clinical ni mo ti wà. Nurses wọ́n fi máa ń bẹ àwa tá a ṣe allied health nígbà yẹn ni, and I made more money than nurses. So, and that was, I'm talking like 80s. All of a sudden, because of shortages and all that, wọ́n fi money entice wọn. And kò sígbà tí kìíní yìí náà ò ní change. But because àwọn èèyàn, akàwé ni àkínkalà ìmọ̀. Most of this profession, you need to know what you're getting into and why you are doing it. Òun náà la ṣe sọ pé àníyàn marriage, àníyàn ṣẹ́, òyìn náà wà ń bẹ̀. So èèyàn jẹ́ nurse, èèyàn jẹ́ doctor, kò ń ṣòpin ilé ayé. It is just what you're supposed to serve humanity with and what Allah expects you to display in your profession towards humanity. Àwa padà sórí ilé ọkọ. So ìwọ tó jẹ́ nurse, èyí tí bá sọ nínú nǹkan tí mo sọ, àwọn tó bá rò pé bí òun ni mò ń bá wí, I'm not talking about anybody, I'm just using examples. So look at yourself first as obìnrin. Kí ni Ọlọ́run fẹ́ kí n ṣe? Ìyọ́nú Ọlọ́run ló yẹ ká máa wá ní gbogbo nǹkan bá ń ṣe. Ó marry as obìnrin, ìyọ́nú Ọlọ́run ló ń wá lára ọkùnrin yẹn. Ìwọ ọkùnrin náà, ìyọ́nú Ọlọ́run ló ń wá lára obìnrin yẹn. Ó ṣeé ṣe kóbìnrin má gbẹ̀sẹ̀ ọkùnrin wọ àlùjọ náà, kó jẹ́ sí ọmọ tó bẹ́ẹ̀ tọ́ ló máa gbà wọ àlùjọ náà. Èmi ò ń ṣàfà, but àwọn máa ní káwọn àfa wa sọ sí. But a kì í ṣe Ọlọ́run, Ọlọ́run rẹ̀ pé anybody sí wípé ńgbà tí mo kọ kínní, nǹkan tí mo mìíní fún obìnrin. So tó bá wá jẹ́ nurse, ẹ má jẹ́ kí iṣẹ́ tá gbà kó kọjá orí wa. Owó ilé ayé la ti ń ná. Ìwọ ọkùnrin tí o mọ̀ yìí pé o ò lè afford ilé 100,000, kò nídìí kó ra lé, nítorí at the end of the day, tí wọ́n bá béèrè bo ló ń gbé, wà ní this is my address. Whether it's an apartment, it's a mobile home, it's a house, it's a mansion, address ní wọ́n máa béèrè. So aláti kọ́kọ́ wò yẹn, and this is not even, kò ń ṣe pé nítorí pé a marry nìkan, nígbèsí ayé gan alára wọ́n ní ká máa gbé. Ṣé l'Amẹ́ríkà tó yẹ pé you are just a paycheck, mo sọ pé bẹ́ẹ̀ náà ni ní UK, you are just a paycheck from being evicted from where you are living. If you buy a house, you are 6 months, tó o bá sanwó máa fún yín 6 months. Bí with COVID nìkan náà extend everything. So most of us a kàn ń gbé Western world ni àti understand system of economics wọn. Wọ́n ní kí n gbà, mo gbà ni. So ẹ̀yin ọkùnrin tó bá fẹ́ obìnrin tó jẹ́ professional, not only nurses do this, wọ́n kàn ti fún àwọn nurses ní bad reputation. Bí imam wa ṣe sọ, ìwọ tó rán ìyàwó ẹ̀ lọ léèwé, wàláì, àlùbáríkà tó wà ń bẹ̀, ó rà àfọkànbalẹ̀ fúnra ẹni o, nítorí bó tilẹ̀ ń kórí, tí ò bá sanwó ná, tí ò sanwó oúnjẹ, àwọ̀ store ńjọ́ kan, á dẹ̀ rà fáwọn ọmọ ẹ̀. Tó yẹn kọ́kọ́ bọ́ ọlọ́run ẹ̀ ná. Àwọ̀ store ńjọ́ kan, á rí nǹkan kan tó ṣe. So ó fi ra peace into your own environment ni. So màá kàn gba wa obìnrin níyànjú pé ẹ má jẹ́ kí iṣẹ́ yìí wú yín lórí kọjá bó ṣe yẹ. Tó bá rí pọ́kọ tó fẹ́ fẹ́, ó ṣeé ṣe kó má respect ẹ̀ nítorí kò ń ṣe nurse àbí kò ń ṣe doctor àbí kò ń ṣe pharmacist àbí kò ń ṣe engineer, má wulẹ̀ láti fẹ́. That is just it. Pé ọkọ mi gbọ́dọ̀ jẹ́ doctor. Nígbà tó bá dẹ̀ di 35, 40, tó tí ì rọ́kọ tí ó jẹ́ doctor àti nurse, bóyá wàá change mind ẹ̀, wàá fẹ́ driver at that point. So a gbọ́dọ̀ kọ́kọ́ mọ values and reason. Àníyàn ní gbogbo kìíní ló bá dé. Tábà wò ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ láníyàn. Ìgbà tí màmá náà máa sọ kí làníyàn wa lẹ́yìn, àníyàn wa ló ṣe pàtàkì jù. Èmi ò dẹ̀ ní sọ pé tíyàn bá ní tó bá fẹ́ràn kan lọ́wọ́, kò ń ṣe kó wá jẹ́ responsibility obìnrin. Don't take up what is not your responsibility. Torí nígbà tí wọ́n bá lòun sanwó lé, wàá pẹ́ ọkọ ẹ pé kó lọ fà, wàá pé kó lọ fà wọ́n ní kitchen, wàá pé kó lọ wẹ àwọn ọmọ, wàá pé kó lọ. So iṣẹ́ àti twist role wa because obìnrin dọkùnrin nulẹ̀ in responsibility. So kò ní obìnrin, ọkùnrin yẹn náà ní choice.
Nígbà míì, níbi tọkùnrin bá dẹ̀ ti fẹ́ sọ pé àìní láláṣẹ ẹnu ilé, kí ló máa wà? Conflict. Ó ti di bí tá à ń jà, ó ti di pé kí n mo fẹ́ gba right mi physically, but mi ì fẹ́ provide financially, mi ì fẹ́ ṣe. Sọ fún ìyàwó ẹ, ìwọ ọkùnrin náà, provide what you can. Bí màmú a ṣe sọ, ibi tó bá lágbára ní kẹjọ gbé. Ẹ jẹ́ ká rẹ, let's be humble, let's be humble, and that will take us a long way. Salaam alaikum.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ jẹ́ kí n sáré sọ díẹ̀ sí nínú àwọn nǹkan tí ẹ sọ yẹn. Ṣé mọ̀ wípé ọkùnrin míì náà wà, àníyàn ló fi mú ìyàwó wá láti Nàìjíríà ọ̀ ló fi mọ́ láti Áfíríkà. Ó dẹ̀ ní àníyàn tó dáa, ó dẹ̀ mọ̀ wípé òkè ẹni yìí òun nífẹ̀ẹ́. Ọkùnrin míì lè má kàwé much láti Áfíríkà tó fi wá síbí báyìí, bọ́ ó máa wá wò ó pé ọmọbìnrin tóun fẹ́ yìí, ó kàwé ju òun lọ, tóun bá mú délùú òyìnbó, opportunity wà fún un. Tóun bá tú ẹlòmíì gan máa lọ gba owó ni, ó lè fi mortgage, ó lè fi ya owó ibi kíyàwó yìí, torí pé òun ò kàwé, bóyá cabman lòun ṣe, bóyá ó ń wa cab ni, bóyá ó ń ṣe security ni, wípé wẹ́ tí òun tíyàwó bá tú tó bá tún lọ ṣiṣẹ́ tó gbé pẹ́lú ju tòun lọ, a máa jọ fi ọwọ́ wẹ ọwọ́ so that nǹkan yìí máa tú gún. Ṣé ti rí àníyàn tóun ṣe ń sìn? But by the time tíyàwó yẹn bá wá dé gan, òun náà á farabalẹ̀. Ọlọ́run má fi ara pamọ́ jẹ wáyà, because àníyàn tìyàwó gan tún ti yàtọ̀.
Àmín.
Kóun kàn dé bí òkè, wọ́n ti rán lọ sí school, wọ́n ti ṣe gbogbo ẹ̀, òun náà dẹ̀ ń target wípé òkè, tẹ́mi bá ti gba gbogbo certificate tí mo fẹ́ gbà, tí n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ nọ́ọ̀sì, ó dàbí pé ìwọ òwò ọ̀tí mi mọ́ òun ṣe báwọn náà yẹn fẹ́ máa rí mi, èmi tí mo ní pin nurse lọ́wọ́, wọ́n á máa rí mi pẹ̀lú taxi driver, táwọn máa rí mi pẹ̀lú ẹni tó jẹ́ security. Whereas ó ti gbàgbé pé owó security lẹ́ni yìí kó papọ̀ tó fi wá mú ẹ láti Nàìjíríà, owó cabman, owó taxi driver tó ń ṣe tí ò sùn lọ́sàn-án, tí ò sùn lóru, òun ló kó papọ̀ tó fi mú ẹ wá láti Nàìjíríà. But by the time tí wọ́n bá wá ti lóo ní PIN tó fi wá jẹ́ pé òun ló gbé ẹró ní nọ́ọ̀sì yẹn, ó ti wá nígbàgbọ́ wípé ọkùnrin yẹn ọ̀wọ́ ọ̀tẹ́ mọ́. Ẹlòmíì gan, nǹkan tí ò tó nǹkan ló máa máa ṣe, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ ló máa máa àwọn ọ̀rọ̀ ọkọ ẹ̀ tó jẹ́ pé bóyá wọ́n ti wá wọ́n wà òkè díẹ̀. Ẹlòmíì gan máa tún ní ó máa lọ́kọ nílùú òyìnbó yìí torí pé ó ti ní PIN tá à ń sọ yìí, PIN tó jẹ́ pé Allahu Akbar kabira. Bí ọ̀rọ̀ PIN yẹn tiẹ̀ ṣe wá dangerous tó, tá a bá jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run, tó bá mọ̀ nípa ọ̀rọ̀ PIN tá à ń sọ yìí, à ń ṣàn tó yẹ kéèyàn máa bẹ̀rù, because ìwọ tó bá mọ̀ nípa ẹ̀, tó bá jáde lọ láàárọ̀ báyìí, tó bá wọlé lálẹ́, alájà, màá fẹ́ kẹ́ jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí, wípé tó bá ní PIN nọ́ọ̀sì lọ́wọ́, tó bá lọ ṣiṣẹ́ 8 hours, ó lọ ṣiṣẹ́ 12 hours, tó bá wọlé lálẹ́ wípé o tún ti wọlé o, ẹ̀rù tún máa máa bà ẹ́ ni. Kí lẹ̀rù tó máa bà ẹ́? Bóyá wọ́n fẹ́ pè láti ibi iṣẹ́, bóyá wọ́n fẹ́ sọ pé mistake kan wà, bóyá wọ́n fẹ́ sọ pé oògùn kan, nǹkan kan wrong. Ẹ understand, tó wà ní duty, ó dẹ̀ tún lọ bí ó ṣe ń wà nìyẹn lójoojúmọ́. Tó bá tún wá débi iṣẹ́, wàá tún wá máa ronú, o fẹ́ ṣe nǹkan kan, o fẹ́ lọ mú oògùn, o fẹ́ fúnyàn lábẹ́rẹ́, ọkùnrin ẹ̀ máa máa lọ òkè pé lórí ọ̀rọ̀ PIN yìí ni o. PIN tó jẹ́ pé kò ń ṣe every minute, every second ló fi ń gbàdúrà ẹ pé Ọlọ́run má jẹ́ kí PIN kó bọ́ mọ́ mi lọ́wọ́, because tó bá ti bọ́ mọ́ ẹ lọ́wọ́, bóyá gan ló lè ṣiṣẹ́ carer gan ni, carer gan tún máa òun gan máa bóyá kó lọ wáṣẹ́ cleaner. Ẹ understand thing, òun lẹ́lòmíì máa fi wá rí olóore ẹ̀, ló máa wá fi ojú olóore ẹ̀ ló máa fi wá máa tẹ̀lẹ̀, ló máa fi máa yíyẹ̀pẹ̀, torí wípé o ti ní PIN nọ́ọ̀sì lọ́wọ́. Ẹlòmíì bá débi wípé ní àárín oṣù 6, ó máa lọ sí Nàìjíríà lẹ́ẹ̀mejì, because owó yìí ń wọlé fún. Kí ló dé fẹ́ lọ ṣe ní Nàìjíríà? Man friend ló fẹ́ lọ bá. I'm telling you, torí PIN yìí ni o, torí pé ó ti owó income tó wọlé sí lọ́wọ́ ó ju ti ọkọ lọ. Ọkọ ò ní kíní, ó máa òun fẹ́ lọ Nàìjíríà náà, àwọn ṣáà ṣiṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ lọ, ó yẹ kó ṣe kíní kan ni. Bó ṣe ń kọ́lé lọ ló máa máa ṣe nǹkan tó jẹ́ wípé ìgbéraga yẹn á wá ṣubú lu àwọn obìnrin ju any other thing lọ, torí wípé o ti ní PIN lọ́wọ́, o dẹ̀ ti ń gba income tó ju tọkọ ẹ̀ lọ. Bọ́ ó ti gbàgbé wípé ọkọ yìí, òun ló ṣe agbátẹrù ẹ̀ tó fi délùú òyìnbó, òun ló ṣe bó ṣe lọ sí school, òun ló ṣe bó ṣe wá. Ta ló yẹ kó mú lẹ́yìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala? Kó wá mú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó wá mú ìyá àti bàbá ẹ̀ tán báyìí wà láyé, kó wá mú ọkùnrin yìí náà, kóun náà wá jẹ́ wípé, ah, lẹ́yìn ọkọ mi, hey, lẹ́yìn gbogbo àwọn tí mo mú yẹn, ọkọ mi tún ni o. Bọ́ obìnrin míì wà, ó ti gbàgbé. Bẹ́ẹ̀ náà ló jẹ́ lọ́kùnrin náà nìyẹn o.
But kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó tún gbogbo wa ṣe. There's nobody, gẹ́gẹ́ bí mo máa ń sọ, tó perfect, but àwọn ọ̀nà tá a lè gbégbá náà lélẹ́yìí tí a bá ń sọ báyìí, tá a bá ń gbọ́ níbi tán ti ń sọ, tó ní kálukú kàn mú tiẹ̀ ń bẹ̀ ni. Ẹ àwa tá à ń sọ, oníkálukú ló ní lọ́wọ́. Ẹni tó bá lóun ò ní lọ́wọ́, kó bọ́ síta kó wá sọ tiẹ̀, báwo ló ṣe ń ṣe é? Bọ̀ ìkan kò pọ̀ jù kan lọ ni. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa ń bẹ̀. Ẹ nísìnyí, ẹ ìmáàmù wa, kí lẹ wá fẹ́ ìgbìyànjú wo, torí ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn wípé àwọn message wo la lè pass, torí ànádá tí ò bá tiẹ̀ lè bá wa, bóyá àwọn ọmọ wa, bóyá àwọn ọmọ ọmọ wa, torí kìíní ó ti ń affect gan sìn. Kódà gan ẹlòmíín sìn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó wà lórí ìrònú tọkùn ẹ̀ ń dá sí méjì wípé, ah, irọ́, mi ò lọ mú ìyàwó wá láti Nàìjíríà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló jẹ́ pẹ̀rù túnbà láti fẹ́ yàwó nílùú òyìnbó. Ìyẹn ló wá jẹ́ pé bí ọ̀rọ̀ ti máa ń sọ, Nàìjíríà ò ṣe é bínú lọ, ìlú òyìnbó ò ṣe é gbé, torí àwa náà là ń complain ní iṣẹ́ yìí, wàhálà yìí, kọ́lọ́run kó ṣàánú ni. Nàìjíríà dẹ̀rẹ́, kò síná, kò sọ́nà, kò sí oògùn, kò sí nǹkan kan, kò ṣeé bínú lọ. Ìwọ tó bá àwọn 100% ti bínú lọ, wọ́n tún bínú padà wá náà ni. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ipa lọ mú yàn wá, lọ mú yàn wá yìí náà, bó ṣe jẹ́ náà nìyẹn wípé ẹlòmíì ò lè pa gìrì ń sìn, ó ní ìdìyàwó. Bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ó máa sọ fún yín nípa ẹjọ́ torí Ọlọ́run o, dókítà, mi ò fẹ́ yàwó láti Nàìjíríà, tẹ́ bá fẹ́ bá mi wáyàwó mi, ẹ má bá mi kó jẹ́ sí ìyàwó ìlú òyìnbó gan pàápàá gan, òun náà tiẹ̀ fọ́kọ ní. Báwo la fẹ́ ṣe sà? Sàlámù àlékún sà.
Aleykum salaam wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Àwọn advice tá a ní fún àwọn couples, a couple of them. Number one, trust one another and pray together. Ẹ má gbára lé nǹkan mí yàtọ̀ sọ́lọ́hun, kẹ́ sì nígbàgbọ́ nínú ara yín. Trust one another. Number two, dedicate time into your marriage and don't compare note with others. Not all that glitters is gold. Gbogbo ẹni tí ò gbọ́ràn sọ́kọ lẹ́nu, gbogbo ẹni tí ò kàyàwó kún, ìta ló máa ń léèyàn wálé o. Gbogbo ìwà tíyàn bá sì wù lénìí, ẹ̀san ni lọ́la o. Ẹni tí ẹ bá fìyà jẹ lénìí, tọ́lọ́run bá yí gbà padà, ìyẹn ó padà mọ̀ pé gbogbo ìwà tíyàn wù, àbí kíyàn bẹ̀rù Ọlọ́run lé lórí o. Number three, have a transparent policy with one another. It will reduce the influence of outside entities in your marriage. Tẹ bá ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, táwọn èèyàn bá fẹ́ jẹ́ ẹni tí yóò kọ̀ yín síra yín, ẹ ti gbọ́ra yín yé. Tí èèyàn kan bá sọ̀rọ̀ ìyàwó yín níwájú yín láì dá, ẹ sọ fún pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, alhamdulillahi, mi ò sọ pé kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n tí n bá délé, màá pè, màá bá sọ̀rọ̀. Tí n bá wá bá sọ̀rọ̀ tán, ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn náà, ṣé mo lè pè yín pé kẹ́ wá jẹ́rìí sí? Ẹ mọ̀ pé ńjọ́ mi wọ̀n ní sẹ́rú ẹ̀ mọ́ abẹ́ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà lè bá sọ̀rọ̀ ọkọ yín náà láì dáa. Have a transparent policy. Gẹ́gẹ́ bí àwọn màmá wa ṣe sọ, wọ́n ní nígbà tí wọ́n fún yàn package tó yẹ pé àwọn extended family Nàìjíríà ni wọ́n ní kó wá da gbogbo ẹ̀ lẹ̀. Tẹ́ bá kó gbogbo ẹ̀ lọ Nàìjíríà, you have nothing to show for it. Tí wọn ò bá báyàn ná tán, ojú wọn kì í wálẹ̀ o. Ẹ̀yin lẹ ṣiṣẹ́ o, ẹ̀yin ní kẹ́ mo bẹ́ẹ̀ tí máa ṣọ̀rọ̀ ara yín o. Number four, learn the skill of forgiveness daily so your marriage will grow healthy. Ẹ má máa gbẹ̀san. Lágbájá ṣe báyìí ńgbà báyìí, èmi náà máa di fún. Mò ń dẹ́ni, mò ń dúró dè ní ibi tí máa ti ṣe fún, kò ní believe ẹ̀. Number five, utilize your tongue positively. Be creative in the ways you compliment one another and don't be harsh when you correct one another. Kò sí nǹkan tó burú kọkùnrin wo ìyàwó ẹ̀ kó ní, "Ah, Alájà, you look very elegant.
Elegant.
You look like you've never been kissed. Can I get a hug from you?" Gbogbo nǹkan báyìí goes a long way pẹ̀lú obìnrin. Kódà kó máa bínú sí èèyàn, ọkùnrin á tutù ní pé, "Ah, àṣé mo sì ní value lọ́dọ̀ àwọn bàbá alágbájá."
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ náà lobìnrin náà, compliment your husband. Táwọn obìnrin bá dẹ̀ compliment èèyàn ọkùnrin, ẹ̀ máa gbọ́. Ọmọ ní, "Aláàjì, ibo lẹ́ ń lọ báyìí? Ẹ jọ torí lọ́sẹ̀ ẹ lè pààrọ̀ shirt." Tẹ́ ẹ bá pààrọ̀ ẹ̀, àbùkù lẹ́ máa pọ̀n mí ta mẹ́ka. Gbàtẹ́ wá jáde ní ṣàlàjà ò sí lé ni. Number six, don't shame your spouse by dressing inappropriately, both at home and in public. The essence of fashion is to please Allah and to entice only your spouse. Gbogbo wa, bẹ́lòmíì ṣe ń múra kò buyì kún, kò buyì kọ́kọ́ ẹ̀, kò buyì kún ìyàwó ẹ̀. Ọkùnrin míì, nítorí pé ó ń gbé weight, yóò wá wọṣọ tó tight. Àwọn ìyàwó oníyàwó yóò wá máa ranjú mọ́. Obìnrin míì náà, nítorí pé ó ṣara bọ̀m̀bà, òun náà ó wá wọ gbogbo ẹ̀, yóò máa Yóò máa kó sókè, yóò máa kó sílẹ̀.
Á wù gbogbo ẹ̀ síta.
Kí ló dé tó báyìí jẹ́ bẹ́ẹ̀? Kí ni nǹkan tá à ń kó gan? Kí ni wàhálà? Tó gbogbo wa ká respect ara wa, ká sì wọ́n pé tọlọ́hun ló ṣíwájú. Ẹlẹ́ẹ̀kejì, know what to say, when to say and how to say to each other. Most problems in marriages are caused by what we say or what we fail not to say. What we say and what we fail to say. So kí èèyàn mọ when, how and what to say at every point in time. Number eight, speak with a unified voice when addressing extended family. Don't throw your spouse under the bus. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí nǹkan bá ń gún fún yín, bí bọ́rọ̀ yín ò ṣe ní yẹra yín láyé máa lé o. Ẹ máa gbọ́ àtẹ̀ láàárín àwọn méjèèjì, Ọlọ́run ò sí kẹ́ láàárín wọn ni, Ọlọ́run ò sì ní jẹ́ láàárín wọn. Ẹ má sọ̀rọ̀ ara yín láì dáa. Ẹ má tí nǹkan bá ń dùn, pàápàá, mo sọ́rí o, bó ṣe wà fọkùnrin náà ló wà fóbìnrin. Obìnrin ò gbọ́dọ̀ máa describe intimate relationship ẹ̀ nínú ilé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ nípa ọkọ ẹ̀. Ọkọ wọn ò ní kú wọn bẹ́ẹ̀ o, tí wọn ò bá tí ì tọ́wọ́, ọkọ wọn ò ní kú wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà lọkùnrin ò gbọ́dọ̀ máa sọ fún ìyàwó, kò gbọ́dọ̀ máa sọ fáwọn ẹlòmíín nípa ìyàwó tiẹ̀ náà. Nítorí pé láàárín ọkọ àti ìyá, very thin threshold ló wà ńbẹ̀ tí ṣẹ̀tánì lè gbàbẹ̀ wọlé at any point in time. Number nine, know your boundaries and be careful about sensitive jokes with either side of the family. Your in-laws are now family. Don't focus on anyone's negative attributes. Ọ̀pọ̀lọpọ̀ problem tá a máa nínú marriage ni pé àwọn àwàdà tí ò dáa. Ah, bọ̀dá yín tó ṣọ̀dọ̀ tó dẹ̀ díẹ̀ yẹn, bọ̀dá àwọn wo ló dẹ̀ díẹ̀? Ó ti bà marriage jẹ́ nítorí pé ó gbọ́ ni kò ní gbàgbé láéláé. Àwọn mi yìí ń sìn, àbí kí wọ́n dá sọ̀rọ̀ ọkọ àtìyàwó, kọ́ wá sọ pé àwọn fẹ́ bá àwọn parí ìjà, ìyàwó bá kúnlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bá ní à ọlọ́mọdé àṣìlè wọ̀, ó fẹ́ ilé ti dàrú pé ọlọ́mọdé àṣìlè wọ̀, ẹsẹ̀ rìsọ́ọ̀tì ẹ̀ ní pé ó ti ṣílé wọ̀, bọ́lá ó ṣe wá tó gbogbo ẹ̀tọ́ ó dẹ̀ lè kìá mọ̀ o. Gbogbo ahọ́n wa yìí aláti ṣọ́ bọ́rọ̀ ṣe jáde ńbẹ̀. Number 10, don't share the details of a relationship with your friends or foes. So advice for couple nìyẹn. What is the general advice? No two marriages are the same. Always find a reason to spark your marriage. Tahabu, tahaddu, tahabu. Ànábì sallallahu alaihi wasallam sọ pé when you give gifts, it promotes love. Value each other and remember the good times. Number two, surprise each other with gifts and sweet messages. Kò sí nǹkan tó burú kí èèyàn text ìyàwó ẹ̀, "My dear, I'm looking forward to seeing you tonight. Please forgive me for whatever I might have done to you. Would you like for me to pick up anything from the store on my way home?" Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. How tired are you? I can pick up some food. So I mean, you see, little things like that go a long way. Number four, develop the skills of attentive listening. Ọ̀pọ̀lọpọ̀ problems tá à ní ni pé we are not active listeners. Attention tóbìnrin ń fẹ́ ó kéré púpọ̀. Ọkọ fẹ́ ọ̀fẹ́ your undivided attention tó máa ń bá yín sọ̀rọ̀ ni. Tóbìnrin tíyàwó yín máa ń bá yín sọ̀rọ̀, ẹ wojú ẹ̀, my dear, kẹ́di lọ́wọ́ mú, àbí wàá jókòó sí mi lẹ́sẹ̀. Little things like that. Ah, ó tẹ̀ ṣe value mi, ó kà mí kún, kò rí mi bí ẹni tó ti old. Number four, be caring towards the needs of your spouse. Nǹkan tí wọ́n bá ń fẹ́, wọ́n ń fẹ́ ni. Nǹkan tí wọ́n bá fẹ́, wọ́n ò fẹ́ ni. Má ní tó pé ẹbí mi ṣe máa ń ṣe nǹkan tèmi nìyẹn. Ẹ bó ṣe, I don't mean any harm. Gbà tó bá ti mean harm lẹ́nìí, tó mean harm lọ́la, tó lè ṣe nǹkan tí ò fẹ́, yóò padà di harm in your marriage. Number five, help your spouse around the house with the care of the kids and the home. Help your spouse around the house with the care of the kids and the home. Kò sí nǹkan tó burú kí ẹ sọ pé ó rẹ̀ òun. Àwọn ìyá wa tí wọ́n máa ń tẹ̀ wá ń dọ́gbọ́n gbà táwa kéré. Àwọn mọ́mí wa máa ń sọ pé daddy wa mọ yán gún jà wọ́n lọ. Wọ́n wàá mọ̀ wọ́n wàá ṣe iṣu yẹn, yóò ti jiná. Tí daddy bá ti wọlé báyìí, wọ́n á kẹ́sẹ̀ sókè pé, "My dear, àtàrà òun ti ń so oúnjẹ ìjọ tó lọ́wọ́ tó lè bá ń gúnyàn yẹn, ẹ̀fọ́ ti ready." Allahu Akbar. Ṣe wọn pé gbogbo àwọn ìyá wa náà ni wọ́n ní style bó ṣe ń rán àwọn bàbá wa ṣe, kọ́lọ̀ kó bá àforíjì wọn, kó ṣàdúrà wa náà. Number six, parents, don't forget to keep praying for the success of the marriage of your children. Don't impose on them. The time that you marry and who you marry is different from the time that they marry and who they married. Ẹ má ní nígbà tiwa bó ṣe bóbìnrin ṣe ń ṣe rè, nǹkan ti yí padà o.
And they will make their own mistakes, let them learn from it. Number seven, we pray that the marriages that we have moving forward will be blissful. Kọ́lọ́run kó jọ kó ṣàánú wa. So that is my closing remark kí àwọn ìyàwó tó sọ̀rọ̀ tàbá tún ní nǹkan mi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀, inshallah. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mashallah, tabarakallah. Now, over to you, Alhaja Ma. Àwọn benefits la fẹ́ máa gbọ́ sí àwọn àtúnṣe tó jẹ́ wípé Kọ́lọ́run kó ṣe dáadáa fún gbogbo wa.
Well, ibi tí mo fẹ́ lọ sálẹ̀. Bẹ́ẹ̀ni. The first thing tí máa kọ́kọ́ sọ, tí máa mẹ́nu bà, I call it spice it up. Nínú àwọn program tí máa ń ṣe, máa ní spice it up. Bó ṣe wà fóbìnrin, bẹ́ẹ̀ náà ló wà fọkùnrin. A relationship kò lè wà bákan náà all the time. A ṣáà ń pààrọ̀ curtain nínú ilé, à ń pààrọ̀ mọ́tò, à ń pààrọ̀ aṣọ tá a wọ̀. So does bẹ́ẹ̀ náà ni relationship wa ní spice it up. We cannot love the same way forever without something coming up. Àmọ́ pé àwa obìnrin, especially àwa tó yẹ pé a máa ń bora, tá à ń borí, pé a lè necessarily wọ certain things out. But maybe you can do stiletto dance in the privacy of your bedroom. It's called spice it up. Irú ọkùnrin tó sọ pé work out. Maybe that's the time to say fún ìyàwó ẹ pé, "Ah, let me show you I can lift 20 pounds weight." Má tiẹ̀ gbé wọ fúnra rẹ̀ ni. Spice it up. So aláti wo ways and gbogbo kí nìyẹn, à ń fìfẹ́ hàn, à ń múnú ara wa dùn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Òun ni kò ń ṣe wípé ibi tí mo fẹ́ mẹ́nubà tí imam náà mẹ́nubà, ẹ ṣe gan ni, jazakumullahu khairan nípa yẹn, ni pé ẹ̀yin tẹ́ jẹ́ young couples, wàláhì, iṣẹ́ à ń tọ́ ọmọ kò ń ṣe kò easy. Tíyàn ìyẹn lásán ti tó iṣẹ́, ká tó wá sọ pé a máa lọ bí iṣẹ́ fúnra wa, ẹ máa ṣiṣẹ́ 8-10 hours, ká tó fi driving time sí, ká tó fi gbogbo ẹ̀ṣẹ̀ wọn pé 12 hours yẹn. Obìnrin yẹn náà dẹ̀ lè expect pé kó ṣe oúnjẹ, obìnrin yẹn náà dẹ̀ ló tún fẹ́ kó spice it up. Ah, wàá fọwọ́ mú kan ni o, wàá fi ọwọ́ mú kan ni, because this body is very fragile. This body is very fragile. That's why tí àwọn obìnrin míì máa ń refuse when it comes to spice it up. Ẹ̀yin náà help. Engage with the kids to do the homework. Engage with the kids to go and play sports. Engage with the kids to take off the pressure of your wife. Bí a kò tó dé, whatever táwọn ọmọ bá fẹ́ jẹ. Bí a kò wá dé ẹni tó bá mú oúnjẹ ṣe, nítorí most of our men, wọ́n láwọn ọmọ mi gbé kaná, mi mọ́ bí wọ́n ti wá. Ó dà. But yeah, America, Western world láwà. Even ẹni tó lọ mú wá láti Nàìjíríà, ó lè fi fẹ́ hàn sí bẹ́ẹ̀, òun náà feel pé kò ní kó ń gúnyán. Irú tí ìmáàmù wa sọ yẹn, wàláhì, èmi gan alára kọ lọ́dọ̀ ìyá mi, bàbá mi lè máa ń gúnyán. A ní à bí gbogbo àbáwọlé bàbá ń dábì ló mọ yán gún jù. Kò sẹ́ni tó fẹ́ ṣe. Bàbá mi tó dẹ̀ mọ̀ pé òun máa jẹ yán tóun àgùn. So ṣe rí i pé wọ́n ti ranra wọn lọ́wọ́, wàláhì, kọ́ lọ́n forúkọ ìyá mi. Títí tí mo fi dàgbà, mi rí kí ìyá mi gúnyán rí. Kò sí ohun tó lè sè. Bàbá yẹn ni ó lè nẹ́bà lòun máa jẹ nítorí kó má fẹ́ kó tiẹ̀ ti rẹ̀ wọ́n mi yẹn tó sáré ṣe. So ẹ jẹ́ ká wò ó pé tá a bá ranra wa lọ́wọ́, ẹ bàbá yẹn náà dẹ̀ ti gbà fún, ṣe mọ̀ kó ti gbà fún ni, kò sọ̀rọ̀ pé o mọ̀ pé mi láláṣẹ ni, èmi kọ́ mo sanwó lé ni, èmi kọ́ mo ra lé ni, àti ẹ̀gbọ́n rí, àwa kan máa jẹ yán ni. So ẹ jẹ́ ká wò ó bẹ́ẹ̀ pé sometimes the weakness tó wà lára ìkan, bọ́kọ ni bíyàwó ni, Ọlọ́run fi wá ṣe ìdàkejì ẹ̀ pé láti cover ìyẹn ni. Active listening, active listening, active communication ó ṣe pàtàkì. Tá a bá sọ̀rọ̀ gan and actively, ṣé ẹ tẹ̀ máa wo obìnrin, oríṣiríṣi body language, kò nídìí láti sọ ha. Nígbà tó bá ní ṣé mi ni, kí ni mo wá sọ báyìí, lẹ máa gbọ́. Ó dẹ̀ ń sọ mẹ́wàá pẹ̀lú ara, pẹ̀lú ojú, pẹ̀lú gbogbo ẹ̀ ló fi ń sọ̀rọ̀. Gbogbo ara obìnrin bó ṣe ní ìhòòhò ní, bẹ́ẹ̀ náà ni ó jẹ́ ọ̀rọ̀. Obìnrin tí ò bá fojú sọ̀rọ̀, á forí sọ̀rọ̀, á fa ẹgbẹ́ sọ̀rọ̀, á fi kíní kan sọ̀rọ̀, tẹ́ bá ti mọ̀ wẹ̀. So active listening. Ṣé mo ẹgbẹ́ gbogbo nǹkan tí mo sọ yìí, bó ṣe lè jẹ́ negative, bẹ́ẹ̀ náà ló ṣe lè jẹ́ positively. So ẹ jẹ́ ká máa gbọ́ra wa yé. Kò ní pé ńgbà tí máa ń bẹ sọ̀rọ̀ ló ń text.
Ló ń ṣe kinní kan àbí football, yeah, oh, it's a touchdown. Oh, listen, obìnrin yẹn ti mọ̀ pé gbogbo ohun tí mo sọ pátápátá kò sí àbí góòlù náà máa sọ láyé UK, wọ́n gbá bọ́ọ̀lù. Ah, that's oh, active listening meaning engaging with one another. Find time to have family time. Find time to be away from the kids. Ẹ̀yin grandparents, maybe that's the support tẹ́lẹ̀ fún wọn, because nígbà tẹ́yìn ń raise wa ní Nàìjíríà lẹ́wà, gbogbo ẹbí ló wà ń bẹ̀. Nígbà tẹ́ bá wà ń bí, kò ní pé kẹ́ wá ṣọ́ bill wọn, aṣọ kí náà kó wọlé, kí náà kó wọlé, kò sí tó kàn ẹ́ màmá tọ́gbà tiẹ̀. Báwọn ọmọ ọmọ yín ṣeré, because at the end of the day, those are the memories they might leave behind fáwọn grandchildren yẹn. "Oh, I remember when grandma was here," or "I remember when grandpa visits. He used to tell us this story, tell us that story." Give them a fruitful and complete life, because ẹ wo nísìnyí, àwọn ọmọ tá à ń raise níbí báyìí, they already missing out. Wọn ò lè sọ much about us. So when you are here, please engage with them. In fact, ó máa jẹ́ relief fún bàbá àti ìyá when they are there. Ẹ ó dẹ̀ ṣe é ṣe àwọn ìtọ́ bá ti wá dàgbà jù nínú àwọn òbí wa, ẹ máa pàlọ́ fún wa, máa pàlọ́ fún àwọn ọmọ wa, àlọ́ àlọ́. Wọ́n bá gbọ́ Yorùbá, ẹ bá wa kọ́ wọn Yorùbá. So those are ways that they actively listen and actively engage. Throwing your spouse down is another, under the bus. I love that. Throwing your spouse under the bus. Eléyìí common ní ọ̀dọ̀ àwa ọkùnrin. Ó wà lọ́dọ̀ obìnrin náà, but ó common sọ́dọ̀ àwa ọkùnrin jù. Ẹ rántí pé I'm mama boy. I'm mama boy. I grew up with four brothers and I'm blessed with boys. So ẹ láti wò ó wípé there are certain things tó yẹ pé kẹ́ tó ṣẹ́jú pẹ́kẹ́ nítorí the pride that is in the man. The figure tí wọ́n bá ti sọ nǹkan kan nù, táwọn ilé ọkọ bá ti sọ nǹkan kan ọ̀tí yẹ náà, and we women, a ní kan àwa màmá, a ní control, too much control over your kids. Please let them go. They are not your property. Let them go. So tó bá ti sọ nǹkan kan, ah, ó ga ọ, látàárọ̀ tí mo tíyàwó ẹ̀ ti di àmà tí ì jẹun, ah, ẹ má bínú, kí lẹ fẹ́ jẹ? Wọ́n lẹ àpè Bọ́lá bọ́ sí bíbá ń gbọ́, kí ló dé tí màmá ò tí. Do you know what she's been going through all day? Do you know she's having a bad day? That's unlike how ṣé kò wá tó ń jẹ kankan nù lé ni òkè bí akin bá yín wọ̀mù kankan. You want to nip it in, and I call that nip it in the bud, because definitely tó bá sọ anything títí ẹ̀yẹn náà fẹ́ capitalize lé lórí. But nǹkan tá a ṣe mẹ́rin ni pé o sáré wá temporary solution fún ìyá yẹn láti pẹnu ẹ̀ mọ́. Ṣé oúnjẹ ni kò ń ṣe problem, mo lè gbé KFC wọlé gan alára. So let's not do that. Let's be present in the moment. A tún ní nǹkan kan tá a máa ń ṣe tí nǹkan kan bá ṣẹlẹ̀, rather than focusing on that problem 10 years ago la máa máa sọ̀rọ̀ pẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe ń jẹta, bẹ́ẹ̀ náà ló ṣe lọ́sẹ̀ tó kọjá, bẹ́ẹ̀ náà ní kinní kan. Ìgbà tó mọ̀ pé ọ̀sẹ̀ tó kọjá yẹn wà lẹ́nu ẹ̀, ó wà lára ẹ̀, ó bá ti sọ kí problem, because nǹkan tí when you are not present in the moment, tá a mú nǹkan míì wọ̀, kó ó máa ń fa chaos, ó máa ń fa ká má rojú tu ẹ̀, ó máa ń fa ká tẹ̀ má mú tá à ń sọ ń pẹ̀ gan alára. So let's be not only when we are in conflict, but even tí nǹkan bá ń dùn, be present, because when you're present with me and I mean àtọkọ à ń sọ̀rọ̀, àjọ ń dialogue, kò ń ṣe pé kínní òun rí irú bí imam ṣe sọ lẹ́ẹ̀kan, just nice things, saying nice things. Ah, ǹjẹ́ ìjáàbù yẹn, ǹjẹ́ kò ń ṣe níwọ̀n? Ẹ̀yin náà lẹ rà á, dájú wa, kó má tiẹ̀ jẹ́ òun náà ló sanwó ẹ̀, òun náà ló rà á ni, abẹ́ ẹ̀ ló wà. So let's be present in the moment and really find something positive languages. In fact, culture wa, negativity ló surround ẹ̀ jù, but nígbà tọ́lọ́run ti ṣe nǹkan dáadáa tá à ń kan bí báyìí, ẹ jẹ́ ká máa identify ẹ̀. Àwa tá à ń tá wà ní ibi iṣẹ́, wọ́n ṣáà máa ń ṣe àwọn this positive engagement láàrin teamwork. That team training, ẹ lè apply ẹ̀ sínú ilé náà, because nínú ilé, you are a team. Tí màmá bá ń bọ́mọ wí àbí bàbá ń bọ́mọ wí, ìwọ ìyá ò ní láti sọ pé ẹ ṣé kí náà ni ẹ máa ṣe bíi pé bọ́n ṣe kọ́ ẹ̀yin lé lẹ́fẹ́ kọ́ wọn, kò sí tó kún ẹ̀hún ló lọ́mọ ẹ̀hún. Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe. Asalaamualeykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ má bínú o, Sheikh. The last one tí mo fẹ́ béèrè question ni ó wà nínú nǹkan tí tó wà ní iwájú mi láti béèrè lọ́wọ́ yín, bọ̀ ó dàbí pé bóyá mo ti fò. Ẹ tún wá rí wípé kò ń ṣe àwọn èrò Nàìjíríà nìkan ló máa ń sọ wípé la máa ń gbọ́ wípé wọ́n fẹ́ pọ́n para wọn. Ó tún wá ń common bíbà yìí náà. Kí ló lè fà á ná wípé ìyàwó mú ọkọ wá, ọkọ wá ti torí pé ó ti wá jẹ́ nǹkan tó jẹ́ yẹn ńkọ́, ó ti bóyá ó ju òun lọ ni o, tàbí ó fi ń gbé lé òun lórí òun láti pa ni. Tó dẹ̀ jẹ́ pé obìnrin náà ń ṣerú ẹ̀ nílùú òyìnbó yìí. Mo rò pé bóyá ẹ̀yin náà máa ti gbọ́ rí. A rí àwọn ọmọ Nàìjíríà tó wà nínú ẹ̀wọ̀n báyìí. Ẹlòmíì ó da òróró gbóná lu ìyàwó ẹ̀ ni. Ẹlòmíì ó pa ìyàwó ẹ̀ ni. Ẹlòmíì ó rán yàn pé kán lọ ṣe àìda fún ọkọ nílùú òyìnbó yìí là ń sọ o. Tó tún wá ti wá mú ẹlẹ́mìí sí ọwọ́. Kí lẹ rò pé ó lè fa àwọn nǹkan yẹn? Kí ni message tẹ rò pé a lè rọra pass níbẹ̀ yẹn ká fi round up? Salaam alaikum, sir.
Alhamdulilayi rabbil alamin, wa alaikum salam wa barakatuh. Ìbéèrè tó dáa lẹ béèrè. Number one thing ni pé ẹ má jẹ́ máa jẹ́ kí frustration kó máa build up to the point of explosion. So ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé learn to forgive each other daily. Tí ẹ bá ní issues tí ẹ bá sweep aside, tí ẹ rí, tí ẹ address, if you need to get counseling, professional help, get it. So as to take your mind, to free your mind from the burden tó ń jẹ́ kí èèyàn di monster. Because it is a monster act kí èèyàn máa rò ó pé lágbájá yìí àfi kì í jẹ́ Kẹ́mi bọ́ lára ẹ̀. Ẹ̀mí bíbọ́ lára èèyàn kan ní solution sí problem tó ní pẹ̀lú ẹ̀.
Just compound it.
Ọlọ́run ò ní jẹ́ apààyàn, Ọlọ́run sì jẹ́ àlọ́, Ọlọ́run sì ní ṣe wa náà ní déédéé ẹni tí wọ́n ó pa.
Àmín o. Àmín o. Àmín.
A lot of times máa ń fi kíní ìṣàkàwé ọ̀rọ̀. My grandmother is 95 years old. I went to Nigeria 2 years ago. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀ kan, mo dẹ̀ ń sunkún. Kí ló wá ń pa mí lẹ́kún? Òun ní pé ìyá tó yẹ pójú ẹ̀ ti rí over 61 years ago lọ́kọ wọn ti jáde láyé, and she is 95. Ìyá wa ní àwọn ìyàwó yẹn máa tọ́jú wọn o, ní pé bí ìyá yín ni wọ́n jẹ́ o. Tá a bá hùwà tó dàbí tóbìnrin, bínú mọ́ wọn o, mú fìlà ẹ kó gbọ́n fìlà ẹ, má wa mọ́tò o, rìn jáde kó atẹ́gùn fẹ́ sí ẹ lórí kó wá padà wọlé. Ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún nìyẹn. Allahu Akbar. Ọ̀rọ̀ owó iyebíye, ọ̀rọ̀ olówó iyebíye.
Free, free, free message.
Priceless words.
Priceless.
Indeed, tí gbogbo wa bá lè realize pé issues ta ní, it is just as a result of the importance ta fi sí issue yẹn at that point in time. A lot of nǹkan tá a pè ní problem lánàá, tá a bá wò èyí lénìí, a rí pé it is not such a big deal.
Not a big
Why were we so uptight about it? Àwọn ní ká bẹ́ẹ̀ lọ́hùn kó fún wa ní sàlámọ́tò sọ́dẹ̀, kó fún wa ní ọkàn tó fúyẹ́. Ọkàn tó fúyẹ́ yẹn ni ó jẹ́ ká mọ what is important and what is most important. What is important òun náà ní pé ká sin lọ́hùn, and what is most important náà, òun náà ní bá ti máa bá Ọlọ́hun. Kọ́lọ́hun kó jọ kó ṣàánú wa. Àwọn ilé wa lọ́hùn kó jẹ́ kó gún kó sì tò. Gbogbo nǹkan tí ó máa jẹ́ kí ilé tension máa pọ̀ nílé, Ọlọ́run kó jọ kó bá wa mú kúrò.
Àmín.
And ẹ má jẹ́ ká máa tijú láti seek professional help, either from the imam. Ẹ má lè jẹ́ kí problem ti metastasize kẹ́ tó wá. A lot of problems tí ẹ̀ ń gbé wá bá wa, ẹ ti ọ̀rẹ́ mi, ah, imam, ó ti sú mi, mi ò tẹ̀ ṣe mọ́ ni. Kí ló wá wá sí? Nígbà tó ti ní problem yẹn ló yẹ ká ti arrest problem, not ń pé nígbà tó ti sú yín. Nígbà tó ti sú yín yẹn, then there is no solution tẹ̀ wọ́n at that point in time. The reason why you seek professional help is to get solution when the problem is still very pertinent. So kọ́lọ́run kó jọ kó ṣàánú wa ni. Ẹ má jẹ́ kí a rò pé pípààyàn òun ni solution. Ọlọ́run ṣe fi tọ̀láàkì sílẹ̀. Divorce is an option if wọ́n ní al-fitnatu ashaddu min al-qatl. Quran ló ń sọ pé ká fòró ẹ̀mí èèyàn, to terrorize and pressurize someone is worse than killing at times. Ẹni tó yẹ pé kò sí nǹkan tó mọ̀ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe náà, inú ìbẹ̀rù bojo ló wà náà, báwo lè fẹ́ ṣe dáadáa?
When the pressure is too much, they cannot perform. Ẹ má jẹ́ àfihàn undue process, undue pressure sáwọn ìyàwó wa lórí àtàwọn ọkọ wa náà. Ọlọ́run kó jọ kó má dalé àti ọ̀nà wa rú. Mo mọ̀ bóyá àwọn ìyá wa ní nǹkan tí wọn náà fi kún pẹ̀lú ògbọ́n náà.
Alhamdulillahi, wa òun náà la mẹ́nu bà yẹn. Definitely, òun ni mo sọ pé ṣe rí past, we bring our past into the present again to be present. Òun ló máa ń fa this unresolved anger. Ó lè jẹ́ irú àwọn ẹni tẹ́ sọ fún pààyàn yẹn ń sìn, òun náà la máa wò pé is it the frustration pé ó móbìnrin yẹn wá, ó ti di báyìí, lack of respect? Is it pé kò nítorí pé kò jáde, or accumulation of things tá a dá lọ? Òun ni mo ṣe ní let's create family time where bí àgbà tí torí ṣe mọ̀ pé time ni important factor ní bíbá, but nígbà yìí pé tá a bá jà, tá a bá resolve ẹ̀, anger building up, má kúkú farada ni wọ́n ní kí n farada, má kúkú farada, ànábì ní ẹni. So ẹ jẹ́ ká mọ limit wa. And in the Islamic sense, I wrote down here, not all imams are professional at handling. I'm sorry to say, imam, because I've seen it. Even kò ń ṣe láàrin Nigeria nìkan, even among other communities. Not all imams are trained to handle this type of issue or to really be able to say what it is, whether in the African sectors of imams or even the other sectors as well. So there has to be a broader area where we have, and I'm sure there is, because I want to share mental health can be by Tapawan counselors. That fact, okay, to seek professional help, either tí wọn bá kọ́kọ́ fẹ́ lọ sí mental health, tó yẹ pé àwọn Islamic scholars, àwọn imam tó ní ìmọ̀, tó lè intervene, it will really come in, and maybe it's going to be a network. My Imam might get back saying maybe it will be a network where we can actually kind of deal with this anger management issue, the frustration of the Western culture and the, you know, or frustration that happens in marriage, how to handle things. Irú ẹ wo àǹfààní tí àwọn àgbàlagbà wa jẹ́ for you to have the blessing of that 95-year old ìyá wa tí wọ́n lè sọ̀rọ̀, which ohun tó máa ń sọ fáwa náà nìyẹn: ẹ bọ́ bá bí ẹnu ṣára mú gèlè, ẹ gèlè má wò bẹ́ẹ̀, ọ̀rá rìn lọ lọ́ra ṣe kinní kan, ìwọ ọkọ náà má wà mọ́tò kinní kan, which I've used a little bit with my children pé wá wá wá, má ní tó pé nínú bí ẹ ṣáà má gbé mọ́tò ibi tó bá wù kó máa lọ, because it is we're human and a ní ìbínú, a ní kinní ìjura wa lọ nínú. So how do you we manage that? The women should talk to the women, the men need to, we really need to address this issue of anger, unresolved issue that leads to taking life. It's becoming very common. It's becoming too common. Ní Tennessee tí mo wà, mi, mo ti mọ̀ at least two or three tó ti ṣẹlẹ̀ in the last 10 years. At least, n tí mo fetí mi gbọ́ nìyẹn o. N tí mo fetí mi gbọ́ nìyẹn, kò ṣe táàmù. So ká wá wo each state how this occurs. So we need to have a way where we can, because ọ̀tọ̀ ni pé we're blacks, we're trying to find the right mental health person that understands the issues of black people. Yeah, it's another difference pé I'm black, I'm culturally different, I'm Muslim. How do I find a counselor that can take those scopes into things? Because kini yìí, ó ti ń become very rampant. And even with the, and I, ẹ rí pé máa mú pandemic wá, with the pandemic, now we're seeing more explosion among our youth in this anger and frustration and thing. And ṣe mọ̀ pé nígbà míì gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ tẹ́nu mi bá tiẹ̀ tó bá wò tó bá ń gbà tó bá dé àmọ́ tó bá wò pé kí gangan tiẹ̀ ni mò ń bínú, ó lè jẹun tó pa obìnrin yẹn fún gangan kọ́ ni ìbínú ẹ̀ ló initiate anger yẹn. Ìyẹn kàn jẹ́ Ingredient to activate ni ìyẹn wá ṣe nǹkan díẹ̀ tó fi activate gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ló jẹ́ fún ọkùnrin àbó fúnbìnrin tó bá ṣerú ẹ̀. Tí ẹ bá tó bá jókòó tán bí tán bí tán, wọ́n ti pé series of events ló lead to that calamity. So may Allah just bẹ́ẹ̀ ṣe gbàdúrà kọ́lọ́n kó ṣàánú fún wa, kó fún wa ní sùúrù tó péye tá a fi ń gbélé ayé rọrùn, inshallah.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni imam wa, ẹ dẹ̀ ṣé gan ni alájà. Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá gbogbo ìta sọ lọ́jọ́ títí òní náà.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kó gba etí ọ̀tún wọlé, kó má gba tòsì jáde, kó lè so èso rere nínú ìgbésí ayé àwa tí tá a ní ìdí ẹ̀, because 99.9 obìnrin a ní ìdí àwọn nǹkan tó ń sọ yìí. And most nínú ẹ̀ rèé, àtobìnrin tó wà ní Nàìjíríà, àtobìnrin tó wà ní ìlú òyìnbó, gbogbo ẹ̀ ló bá wí. Àwọn ẹlòmíín sì wọ́n fi mi mọ báwọn Yorùbá ṣe máa ń pa òwe yẹn. Àwọn obìnrin míín sì wọ́n ti fi tiwọn kó bá ti àwọn obìnrin míín tán wà ní Áfíríkà sí. Wọ́n ti mú obìnrin míì, àìmọye obìnrin tán ti mú wá sí Europe ńsìn tán ti wọ́n lọ kinní kan oko abalẹ̀ jẹ́. Wọ́n ti mú dé Europe ńsìn, ó ti wá ba gbogbo everything jẹ́, understand sìn. Ọkùnrin yẹn gan, èèyàn kan comment ńbẹ̀ yẹn, comment kan wà ńbẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Àtòkò wa balẹ̀ jẹ́.
Kí lẹ wí?
Àtòkò wa balẹ̀ jẹ́.
Ok.
Àtòkò wa balẹ̀ jẹ́.
Ok, àtòkò wa balẹ̀ jẹ́. Àìmọye obìnrin míì tó jẹ́ wípé ó ti di àtòkò wa balẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wípé ó ti fi block tàwọn ẹlòmíì, but ó èèyàn àtúrò bẹ́ẹ̀ ni o. Gbogbo nǹkan tún ti wà pẹ̀lú àkọọ́lẹ̀ náà. Obìnrin tó bá yìí máa mú délé òyìnbó lọ́la, wọ́n máa mú délé òyìnbó náà ni. Èyí tó bá dẹ̀ yìí máa tún ṣe the same thing fọ́kọ náà, ó ti wà nínú àkọọ́lẹ̀. Bọ́ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó kàn ń dín ọwọ́ nǹkan yẹn kù ni, because mo ń sọ fún yín pẹ̀lú nǹkan tèmi mọ̀, pẹ̀lú nǹkan tó máa ń gbé wá sí ọ̀dọ̀ mi almost gbogbo ìgbà ni wípé ọkùnrin tí ò pray láti lọ móbìnrin wá láti Nàìjíríà, ó pọ̀ ju ẹni tó fẹ́ lọ mú wọn wá láti Nàìjíríà lọ. Níbi tó wá worst dé gan, ẹlòmíì gan mind láti fẹ́ anybody nílùú òyìnbó mọ́, kódà gan kó má jẹ́ ará Nàìjíríà, kó kàn wé pé òkè gbọ́ wípé ọmọ Nàìjíríà yẹn, bí ìgbà tó jẹ́ wípé wọ́n fẹ́ pa ni, bí ìgbà tó jẹ́ pé ó ti rí, because pẹ̀lú experience nǹkan tó ṣẹlẹ̀ sí nínú life ẹ̀, pẹ̀lú nǹkan tó mú wá, pẹ̀lú làágùn ẹ̀, ibi tó wá bá rẹ̀, ẹlòmíì gan ó bá rẹ̀ débi wípé mọ́ owó, mọ́ gbogbo everything lobìnrin tó mọ́ láti Nàìjíríà ló fi jẹ́run, tó tún jẹ́ pé bóyá ọ̀rẹ́ ẹ̀ gan ló tún bá lọ at the end of the day. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin. Àfi kí Allah subhanahu wa ta'ala kó tún gbogbo wa ṣe. Gbogbo ẹni tó bá ta bá, ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe. It's not pé bóyá ń ṣe la point out pé òkè ẹ àwọn ìbílẹ̀ yìí là ń bá wí tàbí nǹkan kan. General something lélẹ́yìí sí nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní reality lélẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Europe ló ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. Bó ṣe, especially ti ọ̀rọ̀ nurse tá a sọ yẹn, ojoojúmọ́ là ń gbọ́ tó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà, ó ń ṣẹlẹ̀ ní bíbá yìí náà. But kọ́lọ́run kó ṣàánú fún wa, kọ́lọ́run kó tún gbogbo wa ṣe, kọ́lọ́run má fi eléyìí ṣàṣemọ́ fún èmi àti yín. Please, ẹ̀yin brother mi àti sister mi, tẹ́ ẹ̀ báyìí ti share, ẹ jẹ́ ká tẹ share button, torí wípé àǹfààní àwọn ẹlòmíì táwọn náà máa rí ẹ̀kọ́ kọ́ ní ara gbogbo nǹkan tí àwọn ìmáàmù wa àtàwọn alájà wa tán ti gbé kalẹ̀ fún wa látàárọ̀, kó lè jẹ́ àǹfààní. Kọ́lọ́run kó jẹ́ ká ṣe kòńgẹ́ oríire. Torí oríire ni téèyàn bá gbọ́ àwọn irú nǹkan báyìí. Ẹlòmíì wà, ara irú nǹkan báyìí lọ́lọ́run máa ti wò pé, "Ah, òótọ́ dẹ̀ ni nǹkan tó ń sọ yìí, bí ìgbà tó jẹ́ pé àwọn ènìyàn mọ̀ mí délédélé ni o." Ọlọ́run dẹ̀ lè fọwọ́ kan àyè ẹ̀, Ọlọ́run lè fọwọ́ kan ọkàn ẹ̀ tó jẹ́ pé ó máa yí padà sí ti dáadáa. Abẹ́ Ọlọ́run fún nǹkan bẹ́ẹ̀ yẹn, kọ́lọ́run jẹ́ kí a ṣe kòńgẹ́ àánú Ọlọ́run ọba débi pé a máa gbọ́rọ̀, ó dẹ̀ máa touch wa, a dẹ̀ máa bá àánú Ọlọ́run ọba pàdé lórí ẹ̀. Kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún èmi àti yín. Imam, a máa ní kẹ́ fún wa ní prayer báyìí. Ẹni tó ń wọ́ ọmọ, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wá ìfọ̀kànbalẹ̀ gan, torí ẹlòmíì ó ti lọ́mọ, ó ti ní ọkọ, ó ti lówó, bọ̀ ìfọ̀kànbalẹ̀ ò sí nínú marriage yẹn. A fẹ́ àdúrà ìfọ̀kànbalẹ̀, àdúrà ẹni tó ń wọ́ ọmọ, ẹni tó ń wáṣẹ́, ẹni tó ti níṣẹ́ tó ń dààmú. Ẹlòmíì níṣẹ́ lọ́wọ́ bọ̀ ó ń dààmú lórí iṣẹ́ yẹn. Ó ní alátakò tó jẹ́ pé ẹlòmíì tó bá ń lọ ibi iṣẹ́ báyìí, a máa béèrè prayer ní, "Ẹ jọ̀ọ́ fún mi ní prayer o, èèyàn kan wà níbi iṣẹ́ mi, máníjà mi ó ranjú mọ́ òun ni o, kò jẹ́ kóun mí o, kò jẹ́ kóun gbádùn."
Ẹ fún wa, ẹ bá wa tó, ẹ fún wa ní prayer kọ́lọ́run má jẹ́ kórí wá wá kọ àdúrà náà, kọ́lọ́run jẹ́ abá náà Ọlọ́run ọba pàdé. Mo sọ ẹ pé gbogbo wa ti tẹ́wọ́ báyìí. Bismillah, imam.
Àti èmi gan lára gan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Àmín.
اللهم إنا نسألك رضاك والجنة.
Àmín.
اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم إني أعوذ بك من علم لا ينفع وقلب لا يخشى ونفس لا يشفى ودعوة لا يستجاب لها برحمتك يا أرحم الراحمين.
Àmín.
رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات إنك قريب مجيب دعوات برحمتك يا أرحم الراحمين. Ọlọ́run, gbogbo àlámọ̀rí wa, Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe kó bọ́ sí dáadáa. Gbogbo àwọn tá à ń tọrọ ọmọ fún, Ọlọ́run fún ọlọ́mọ alálùbáríkà. Gbogbo ẹni tó ń wá aya, Ọlọ́run fún ọláya rí. Gbogbo ẹni tó ń wọ́kọ, Ọlọ́run fún ọlọ́kọ rí. Gbogbo ẹni tó ń wọ́mọ, Ọlọ́run fún ọlọ́mọ rí. Gbogbo ẹni tó ń wáṣẹ́, Ọlọ́run kó bá pèsè alálùbáríkà fún wọn. Gbogbo ẹni tó ń wá fọkànbalẹ̀, Ọlọ́run kó bá fún ọlọ́kànbalẹ̀.
Kún fàyà kún.
Àwọn tọ́lọ́run ti fún ní gbogbo kínní náà, Ọlọ́run má ṣe ní ìbàlẹ́jọ́ aburú fún aláyé àti lálẹ́ kìyàmù. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn olóòtú iná, Ọlọ́run kó bá dúró tì wọ́n, àtàwọn fámìlì wọn, Ọlọ́run bá dúró tì wọ́n. Ọlọ́run má ṣẹ̀rù bà wọ́n bí wọ́n ti ń tọ́nà ẹ̀sìn sí dáadáa. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀ tiwọn náà kó ṣókùnkùn láyé. Ọlọ́run má jẹ́ ó ṣókùn láyé àmọ́ Ọlọ́run má jẹ́ ó ṣókùn ní gbangba nù sàárè. Gbogbo ẹni tí yóò gbọ́ wáàsí tí a ṣe yìí, tí ó tara ẹ̀ṣọ́ rere, Ọlọ́run kó bá fi sínú mísánù àsánátì gbogbo wa. Ọlọ́run má sì jẹ́ àjọra wa lójú. Ọlọ́run má jẹ́ àjọra wa lójú. Ọlọ́run má jẹ́ àjọra wa lójú. Ìsìláàmù là ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ àṣe nǹkan míì kẹ́yìn ayé wa.
Allahumma
Ìsìláàmù là ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ àṣẹ̀sìn kẹ́yìn ayé wa. Ẹ̀sìn là ń ṣe yìí, Ọlọ́run má jẹ́ àṣẹ̀sìn kẹ́yìn ayé wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbi ighfir li wa liwalidayya wa liman dakhala baytiya lil muslimina wal muslimat wal mu'minina wal mu'minat al ahya'i minhum wal amwat innaka qaribun mujibud da'awat برحمتك يا أرحم الراحمين.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n jọ Ọlọ́run bá foríjì wọn. Àwọn tí wọ́n jẹ̀gbọ́n wa tí wọ́n wájú Ọlọ́run bá foríjì wọn. Àwọn àbúrò tí wọ́n wájú Ọlọ́run bá foríjì wọn. Àwọn náà ta kù láyé, Ọlọ́run kó jẹ́ àgúnlẹ̀ rẹ̀. Àtàyé wa àtàyé wa, Ọlọ́run má fi kàn dà wá láàmú. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ a lè yọ̀ǹda ẹ̀yin imam báyìí. Ẹnjíníà lè bá wa yọ̀ǹda imam. Kókó èmi àti alájà.
Okay.
Ẹ bá wa yọ̀ǹda imam. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh, imam.
Ẹ ṣé o,
Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣe dáadáa fún yín. Ẹ ṣé gan ni.
Àmín.
Jazakallahu khairan. Now, salamu alaikum wa rahmatullahi wa barakatuh, alájà.
Mashallah, alhamdulillah.
Ẹ ṣé gan ni, alájà. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run kó gbàdúrà wa, kọ́lọ́run kó tún wa ṣe. Ẹ kú gbogbo ògbó àwọ, alájà. Àmọ́ ìjẹ́ yín náà o, alájà. Ẹ àti ẹ̀yin ìyá wa, ẹ fún wa ní prayer. I need the prayer. Gbogbo àwọn obìnrin ni mo fẹ́ kẹ́yìn ṣe prayer fún sìn. Àwọn obìnrin lápapọ̀, gbogbo nǹkan tó máa ń gbé wa nú, gbogbo nǹkan tó máa ń gbé wa nú tó jẹ́ pé ọkàn wa máa ń ru, ọkàn wa máa ń ru yẹn, ẹ jẹ́ ká fi tó Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run tún wa ṣe.
Àwọn àfáà wa máa ní tá bá ti wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, toróbìnrin, Ọlọ́run kó ṣàánú wa, omi sùúrù kọ́lọ́run kó fún wa, kó wọlá gbogbo fátíà tó ti ké lórílẹ̀ àlàyé lénìí, kó wọlá gbogbo sujud tó ti wà lórílẹ̀ àlàyé lénìí, kí ó bu omi ìrọ̀rùn, omi ìtùnú, kó bù sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, kó bù sínú ayé àwọn ọmọ wa, kí ọkàn wa balẹ̀, kí ọkàn wa rọ̀, kí ọkà rójú ṣe lé ayé wa, ká jèrè iṣẹ́ ọwọ́ wa sí ti dáadáa, kí Ọlọ́run kó wá lé wa ní kó lékún mọ́ni wa nínú Islam tá a wà, kó má jẹ́ ká ṣẹ̀sìn.
Allahu Akbar. Àmín kún
Ẹ̀sìn tá a gbé lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ó bọ́ ọmọ wa lọ́wọ́, kó má dà wá láàmú débi tá a máa máa wá ohun tí ò kì í ṣe ìwọ Ọlọ́run kiri. A ti mọ ẹ̀sìn, Ọlọ́run má jẹ́ àmẹ̀sìn.
Àmín kún fàyà kún. Àmín.
Kí àwa náà ká ṣáà máa wò wípé ká dẹ̀ tún máa dúpẹ́. Ọpẹ́ ni o, ọpẹ́ ni, nítorí máa ń sọ pé tó bá yẹ pé ńgbà táwa ń dàgbà tílùú òyìnbó ń ṣe bó gbogbo technology ti wà, bí a obìnrin ò ní máa rojọ́ kiri. Ìwọ náà, ẹnu wa má jẹ́ kó pa wá.
Àmín, àmín o, àmín.
Àwọn ṣó tá à ń wò má jẹ́ àwòwò kú, Má jẹ́ agbọ́gbọ́kúgbọ̀ tí ó máa da ilé ayé wa rú, tó máa da ọ̀dẹ̀dẹ̀ wa rú.
Àmín kún fàyà kún.
Ẹ̀yin obìnrin, ẹ máa ṣe fátíà, ẹ ṣáà máa ṣe fátíà. Ẹ mọ iye alhamdulillahi tó wà nù fátíà tá à ń ké lójúmọ́. Ká dẹ̀ máa dúpẹ́ fọlọ́run. Gbogbo pòkípò tá a bá wà, ẹ jẹ́ kó pẹ́ pọ̀ nínú ọ̀rọ̀ wa. Nítorí náà, a tún máa dúpẹ́ ni, a máa dúpẹ́ ni, torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ gbọ́n tá à ń sọ yìí, tọ́lọ́run rẹ̀ ní fún wọn láàyè. Kò ń ṣe pé tó kàn sí lórí Facebook ní wákàtí àbí wọn tiẹ̀ ní sí ń bẹ̀ tí wọn ò ní gbọ́ ni. Ọlọ́run má jẹ́ wá ṣí wa o, kọ́ wa mọ̀ ọ́n ṣe nínú ìrìn àjò wa, kọ́ máa mọ̀ ọ́n ṣe nínú ìrìn àjò ayé wa, kọ́ wa mọ̀ ọ́n ṣe lọ́dẹ̀dẹ̀ wa, kọ́ wa mọ̀ ọ́n ṣe níbi iṣẹ́ wa tí ó máa rọ̀ wá lọ́rùn. Má jẹ́ àṣìrìn, má jẹ́ àṣìjẹ, má jẹ́ àṣìfẹ́. Ọlá ọlá wàlá kùwátà ìlà bìlẹ̀ alazim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alaikum salim walhamdulillahi rabbil alamin.
Àmín. Ẹ ṣé gan ni o, alájà, a máa rí yín bá o. Jazakallahu khairan. Ẹ ṣé gan ni mà. Ẹ máa bá yín sọ̀rọ̀ later mà. Àmín mà.
Ok,
Alhamdulillahi rabbil alamin.
Ó dà pé orí wọ́n ti gbé mi kí n dorí kó dàbí.
Alhamdulillahi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Gbogbo ilé pátápátá ni mo kí Sister Ganiat láti Dubai kọ́ nìyẹn, Sister Minat, Sister Islamiat, salamu alaikum ma, Sister Ọlábísí. Gbogbo ẹ̀yin tẹ́ báyìí ti share, ẹ jẹ́ ká tẹ share button, ká tẹ love, ká tẹ like. Salamu alaikum. Ẹ̀yin tí mi ò tí sálámọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sister Ọmọtókẹ́ Mariam, salamu alaikum. Kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa, kọ́lọ́hún kó gbàdúrà wa, kọ́lọ́hún má dojú ọ̀rọ̀ wa rú, èyí tó ti dá kó má bàjẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sí charity wa, please, ẹ má gbàgbé, ₦1,000 péré òun la béèrè ní Nàìjíríà money, Nàìjíríà money, ₦1,000 lóṣù la fi ní kẹ́ bá wa dá sí charity wa fún àwọn tó jẹ́ wípé torí wípé kò sí ọkọ mọ́, tán dẹ̀ lọ́mọ mẹ́rin lọ́wọ́, tán lọ́mọ mẹ́ta lọ́wọ́, lọ́mọ méjì, ẹni tó jẹ́ wípé orí àárẹ̀ ló wà, àwọn tó jẹ́ wípé à ń dá lókòwò níwọ̀nba bó ṣe mọ. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run wọ ọlá àníyàn wa, kọ́lọ́run má wá dàlú wa láyà, kọ́lọ́run má lóhùn ràn wá ń ṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró tì wá náà, tẹ́ ń bá wa fi sí náà, kọ́lọ́run má jẹ́ kí ọwọ́ wa kàn sàlẹ̀ àpò, kọ́lọ́run wá fi ọ̀pọ̀lọpọ̀ máa rọ́pò fún wa. Gbogbo àwọn tó ń bá wa dá sí nínú UK yìí náà, gbogbo wa pátápátá, àbáànú Ọlọ́run ọba pàdé láti Canada, láti London, láti Australia, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tá ti darapọ̀, tá ti ń dá sí Sabi Lifesaver Foundation. Ọlọ́run ò ní jẹ́ ká kò bínú èèyàn, àdẹ̀ ní kò bínú Ọlọ́run. Gbogbo ibi tí a fọkàn re sí, tá a fọkàn re sí, a máa bóore pàdé ńbẹ̀. Àwọn ọmọ wa dé ìrandíran wa, àbí Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ò ní jẹ́ kán gbégbá bára. Ọmọ wa, ọmọ ọmọ wa, ìrandíran wa, Ọlọ́run mà ní jẹ́ kán gbégbá bára. Àpadà sí aburú téèyàn fi máa ń tọrọ jẹ, téèyàn fi máa ń tọrọ wọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó má dé bá wa. Kọ́lọ́run wá wo ọlá àníyàn wa wípé àwọn tá à ń fún ní tọ́rọ́ kọ́bọ̀ yìí, àmọ́ wọ́n rí ẹ̀. Kọ́lọ́run wá wo ọlá yẹn, kọ́wọ́ wa kó má kàn sàlẹ̀ àpò. Gbogbo nǹkan tá a fẹ́ ní ti dáadáa lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala kó ṣe fún wa pẹ̀lú rọrùn. Èyí tá a fẹ́ láburú, gbogbo ibi tọ́rọ̀ wa kù sí tó ń dùn wá lọ́kàn tá àti ẹ̀ lè bá èèyàn sọ, ká bá àánú Ọlọ́run ọba pàdé lórí ẹ̀, bóyá lórí ọmọ ni o, lórí ọkọ ni o, lórí aya ni o, lórí iṣẹ́ ni o, ìdí kan sí ìdí kejì ni o. Allahu ló mọ̀, kò sẹ́ni tó mọ̀, ìwọ nìkan ló mọ̀ pé òun sunkún sọ́lọ́run lọ́rùn ní kọ̀rọ̀. Kí Ọlọ́run wá sọ di ẹ̀rín, kó sọ di ayọ̀. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìníkú Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi azim. Àkáǹtì nọ́mbà wa ti Nàìjíríà àti ti UK ń bì báyìí, òun náà ló wà ní ojú screen yẹn. Bóyá ẹ̀yin tí ẹ̀ tí join wa tàbí ẹ̀yin tí ẹ̀ ń wá àkáǹtì nọ́mbà wa, òun ló wà lójú screen yẹn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ìpàdé wa di ọjọ́ Monday nìyẹn, inshallah. Bẹ́ẹ̀ náà la wà lórí YouTube náà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá láǹfààní láti lè lọ wo àwọn èyí tá a ti ṣe sẹ́yìn lórí YouTube, Dr. Zabby Talk Show, òun la fi wà lórí YouTube. Tẹ́ bá débẹ̀ náà, ẹ bá wa subscribe. Kọ́lọ́run kó tún gbogbo wa ṣe, kọ́lọ́run kó gbàdúrà wa. A kí àwọn ẹnjìníà wa náà, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́.
Kọ́lọ́run kó gbàdúrà tẹ̀yìn náà, kọ́lọ́run máa ṣe ẹ̀yin náà lẹ́yìn nìkan. Ibi tẹ́ fọkàn rí sí, tẹ́ fọkàn rí sí, kẹ́ bá àánú Ọlọ́run ọba pàdé ńbẹ̀. Àti gbogbo àwọn tá a pè, àti gbogbo àwọn tó ń jẹ́ wa, àti gbogbo ẹ̀yin tẹ́ máa wò ó létà náà. Gbogbo nǹkan tó ń dùn yín nínú kò ní dìbànújẹ́. Ọlá títóbi Ọlọ́run láì jẹ́ kan ṣoṣo, ọlá ìníkù ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Account number wa náà òun náà gbé sójú amóhùnmáwòrán yẹn, ti Nàìjíríà wà ń bẹ̀, ti UK ń bíbá yìí náà wà ń bẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ̀ tí l'account number wa, bóyá ibikíbi tẹ́ bá wà, ẹ wà ní Saudi ni o, kódà gan ẹ wà ní Ghana ni o, ẹ fẹ́ darapọ̀ mọ́ àwa ẹgbẹ́ olóríire yìí, ₦1,000 òun la béèrè wípé ká fi ranra wa lọ́wọ́, àwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn tí ó jẹ́ pé wọ́n tiẹ̀ tí ì rí ẹ̀ẹ̀mẹ́ta jẹ lójúmọ́, tó jẹ́ pé ẹ̀ẹ̀kan gan àti jẹ́gan ìnira ló wà. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run má jẹ́ káwa náà padà sẹ́sẹ̀ àárọ̀, kọ́lọ́run kó tún wa ṣe. Ọlá títóbi Ọlọ́run. Orúkọ mi ò tí ì yí padà, Dr. Zabby láti ìlú UK ní Newcastle. Ìpàdé wa di ọjọ́ Monday, inshallah. Mo kí gbogbo wa wípé a tún nípàdé ayọ̀, inshallah. Assalamu alaikum warahmatulahi wabarakatuh. One love gbogbo ilé o. Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Subhanaka Allahumma wa bihamdik. Wa ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Àmín.